Ògúnlànà, Ògúnlànà.
Láti wo?
Èmi ni ìwọ̀nràn gàlà tó pa láfẹ̀mọ́jú àná.
Ìwọ̀nràn gàlà tí mo yìnbọn lù?
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí?
Mo wá fún ìrànlọ́wọ́ rẹ ni.
Ìrànlọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Bó o?
Kọ́ ọmọ bá gbẹ́mì mi.
Èmi ti pa wọ́nràn gàlà lẹ́ran tí mo ti ń dẹdẹ tipẹ́tipẹ́ tọwọ́ mi wá bá tójú òkú tó.
Ọba fi mí lẹ̀ kó jẹ́ mọ́ lọ́lọ́ mi kọ́rọ̀ rẹ mọ́ bá lẹ́yìn.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Kọ́rọ̀ mi mọ́ bá lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ó ti dáa. Àkútúkú lọ́rọ̀ rẹ̀ gbà mọ́ pọ́nú gbó tó gùn fẹ́ jẹ wẹ̀gbẹ́ o tó wá mi wá àárín ìlú ó tún fẹ́ jẹ gbóra lọ́rùn. Tí mo yìnbọn lù ń gbẹ. Àìrọ́ irọ́ irọ́ lẹ́ranko tó jẹ́ pé mi àtọ̀rẹ́ mi Ajakoro àti dààmú dààmú lórí ẹ̀, ọwọ́ mi ọjọ́ àti dájú bàtà lọ́wọ́ aṣẹ́kù onídẹ́mi rẹ̀ sí. Irọ́, gbogbo tó bá fẹ́ tẹ̀yìn ẹ̀yọ́ mo fẹ́ mọ̀, àfi ọjọ́ ogun ni, àfi ọjọ́ ogun ni. Ẹran àbọ̀ òun lẹ́ran yìí.
Ọmọ onílẹ̀ kẹyìn ti dé o. Ọmọ onílẹ̀ kẹyìn ti dé o. Ẹ ṣara lóge o. Yíyún wà, ṣẹ́gi wà. Ẹ ṣara lóge o. Ọmọ onílẹ̀ kẹyìn ti dé o. Ọmọ onílẹ̀ kẹyìn ti dé, ẹ ṣara lóge o.
Rádaràda, aláìníṣẹ́ ọkùnrin ní fàárọ̀ ọjọ́ rẹ̀ tó fi ń wá bó kiri. Òkú abo ó dà.
Iyùn wà, ṣẹ̀gí wà, ẹ ṣara lóge o.
Ẹwà tó kẹ́ mi. Ẹwà tó kẹ́. Ẹwà tó kẹ́.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló dé tó ń sáré tẹ̀lé mi?
Ẹwà tó kẹ́. O ti yá sọ̀rọ̀ àná di bá mi kò jú mo tó mọ́. Sọ fún mi ná, pé rọ́ ni gbogbo ohun tí mò ń gbọ́ nípa àwọn àtàrẹ mọ́.
Wo Àjàyí, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ní gbé lọ. Èmi ò lè fẹ́ ọmọ. Bẹ́ẹ̀ ni, Àrẹ̀mọ Adéọlá ló rí mi tó ní mo wu òun. Àǹfààní kò sí nírù, bó bá e bọ́, ó ti lọ.
Lọ bá sì gbà sí lẹ́nu bẹ́ẹ̀, ọmọdé rí fèrè fà, ọ̀ ń fọ́n ní fọkúfọ́n. Ó gbàgbé pé n tá a bá ń fọn láfọ̀njù, a máa yọ ni lẹ́nu.
Ó ṣeun, jẹ́ ó yọ mí lẹ́nu, kò kàn ọ́. Ọ̀rọ̀ tí ò bá sì ti kàn ni, ìwọ̀nba là ń gbégbẹ̀dù rẹ̀ relé ọba mọ́. Nígbà tẹ́lẹ̀ dá mi ò torí ìyà dá mi sí. Ń wá rí ilé ọlá ńlẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò. Ń wá pé ìwọ ọmọdé lásán lásán ní ìbá lọ. Orí mi kọ̀.
Ọ̀rọ̀ rẹ ti yé mi wàyí. Ọlá àtọ́là owó ọmọọba ìní tọ̀rànjú mọ́. Àmọ́ o, mọ́ gbàgbé pé ẹ̀tùfà a máa fọbọ̀n.
Ẹ̀tù ìfà ìbá ti dí ìbọn jù kò kàn ọ́. Ajá yìí àbí kí náà ti ń pè ọ́. Àfẹ́sọ́nà mi ní ń bọ̀ ọ́, ẹni tó tẹ́rù mi gbé. Adéọlá, wèrè játijàti tí mo ló ń yọ mí lẹ́nu, òun nu.
Ń gbọ́ arákùnrin, ìwọ ló ń yọ Ayọ̀ọ́lá lẹ́nu. Sọ́ra rẹ o, wọn ò fàyà mi báyàn ṣeré o. Tó o bá ṣe níṣe àkàsù, wọn ò mú ọ nímú ẹ̀kọ́ o.
Ọ̀dà mo gbọ́ bàbá mukọ́mukọ́. Mọ́ gbàgbé o, pé ríta rí àdáyé lóko gbó, níṣẹ́ sọnù lóko ẹ̀gẹ̀.
Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o.
Tálíkà.
Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o. Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o. Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o.
Èmi lẹ̀ ń wò. Ẹgbẹ́rú lórí rẹ̀.
Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o. Ta ló lè gba kọ́ńbó lọ́wọ́ imú? Ẹnìkan ò lè gbà kàtà lọ́wọ́ àkìtì o. Kò sẹ́ni tó lè gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Ẹ̀dá tí ó gbòjé lọ́wọ́ olóòṣà, ó dá mi lójú yóò jà fìtàfìtà.
Orí tó ń wò lọ́nà oògùn ìbọn tó dájú bí ikú ni tí bá ń bẹ lára èèyàn kí wọ́n máa rọ́ igba ọ̀tá lù yóò mọ̀ gbẹ̀dálẹ̀ báyìí.
Ọ̀kàrẹ̀ ọ̀rẹ́ mi, ṣùgbọ́n ọwọ́ mọ̀ yìí pé èmi sábà gba oògùn tí ń bá ti dánwò gbọ́. Sórí bájínátù rè, ibi tí ó bá ti sí ilẹ̀ ńlá ti jiyàn ẹ̀kẹ́ àti pé dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ ọ̀yà.
Bí sí ọ̀bà pẹ́ ni ẹnì kì í pẹ́sẹ̀.
Bí a bá ń tọrọ ọmọ lọ́wọ́ orí o, tí a sì ń bẹ̀bẹ̀ àárọ̀ lọ́wọ́ òrìṣà. Ọmọ rere, ọmọ alálùbáríkà ni ẹja máa tọrọ.
Kí lè fi ṣe?
Ṣé ń bára yín jà ni?
Wọ́n sì kí ló fi bọ́ ọdẹ mi ṣe?
Bàbá mi ó ròyìn iṣẹ́ rẹ̀ bó ṣe rí ni ọlọ́jẹ́ bí idán.
Eléyìí lóògùn mọ́. Àjàyí, kí ló dé tó lọ rè mú oògùn bọ́n nú ọ̀dẹ bàbá rẹ̀ tó ní wọ́n máa kọjú bọ́n ọdẹ mi sí ọ?
Oògùn mọ́ òun dà. Sọ́ọ̀gùn ọ̀bọ̀n lélẹ́yìí Àjàyí. Sọ́ọ̀gùn ọ̀bọ̀n rè. Ẹ ti kú dànù, ẹ ti para yín tán. Ẹ ṣòfò lọ́rùn nu tí ń ta. Sọ́ọ̀gùn ọ̀bọ̀n lélẹ́yìí. Ẹ àwọn ọmọ yìí mà lé o.
Ẹ ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ kan sọ sí mi lọ́kàn o.
Sáwo.
Pẹ̀lú tí àwọn ìdánwò lẹ́yìn ìwà tá àti èsì bẹ́ẹ̀, ó yà fi agbára kún agbára wọn.
Eléyìí kò sí ní tó jọ fẹlẹ yìí. Agídí inú rẹ̀ pọ̀ bó ṣe wà ń.
Ẹ torí àdélé bá wo sí awo ni bàbá ní kò ní dáhùn tí bọ́ bá dáhùn kò tiẹ̀ bàbá sọ wọ́n dòdìdẹ ọkàn tiwa náà balẹ̀ níbi kíbi tá a bá wà.
Pẹ́lẹ́dà mi bá ṣe ó bá sọ sí.
Bẹ́ẹ̀ bá sọ lára ẹ̀ bẹ́ẹ̀ sọ lára ẹ̀.
Ọmọ inú ọ̀ká ní í ṣekú pọ̀ká.
Kí n lẹ́gi mọ́
Ẹlẹ́dàá mi ò mo bẹ̀ ọ́. Màmá jẹ́ kọ́mọ inú mi ó ṣekú pa mí o.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, níbo lẹ ti ń bọ̀?
À ń bọ̀ láti ìlú Ẹlẹ́kọ̀ọ́ ni.
Ọ̀dà àbá.
Baálẹ̀ ní ká gbé ìṣàkọọ́lẹ̀ fún ọba ìlú Oníyangi.
Ọ̀dọ̀ kábíyèsí lẹ́ ń lọ. Ẹ sọ̀rọ̀ orí yín kalẹ̀.
Sọ kí ni? Ìwọ ta ni? Níwájú ta ni?
Ìwọ mọ̀ láyà o, tá a ṣègbòyà fún ọ. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ báyìí, onílẹ̀ gbọ́. Ọyẹ ẹ sọ̀rọ̀ orí yín kalẹ̀. Àṣẹ ẹ̀dí ẹ̀jú báyìí lọ. Ọyẹ wò kẹ̀kẹ́ wọlé. Tájà bá gbé egun báyìí, igbó ní mórílé. Tákèrè bá dá ọ tẹ́lẹ̀, ìtọ́ gbó ni àjírin títì ti wèrè. Ọyẹ igbó. Ayé wa tó ń lọ́wọ́ yìí.
Pẹ̀lẹ́ o arákùnrin Àjàyí ọmọ Ajákoro, àyà mà kú ọ o, ìwọ lọ rèé dá àwọn oníṣẹ́ ọba lọ́nà sọ́ọ̀mà pé wà ó lè gbá àlòhù. Alákọ̀ọ́kọ́ ọ̀làfojìdì, ẹlẹ́ẹ̀kejì ọ̀dánà bí ìgárá ọlọ́sọ̀. Á pa ọ́ bọ̀gùn, ó yẹ ká pa ọ́ bọ̀gùn.
Àìfinipéní àìfèèyàn pèèyàn tí má lè jògbóná wojú ààrẹ mọ́. Ohun tárákùnrin ìdánwò bá bá ńlá kú bàbá rẹ̀ wọn bí dápọ́n dórí rẹ̀ wò ńlẹ̀. Àmọ́ ń bá bẹ kábíyèsí ẹjẹ́ àfẹ̀yìn ìfà létí ó kéwèé ni.
Ìyálóde kíkéwèé bò kò kéwèé o, èyí tí lù kò sí kàn ní kí wọ́n pa òun lèmi ò fara mọ́, ṣùgbọ́n o kò sí ní tó burú nínú kí wọ́n mọ̀ wọn àti bàbá rẹ̀ kí wọ́n dà wọ́n nù túbú.
Kábíyèsí, eléyìí tó ṣe ó le ju kéèyàn pààyàn lọ. Gbogbo wa la sì mọ̀ pé nínú ìlú yìí ìwà àdọ̀tí báyìí ló lè jíjà. Níṣẹ́ ló yẹ ká pa gẹ́gẹ́ bí àṣà àti ṣe ìlú yìí.
Bàtà ni lẹ́nu orí ọ̀tún ọmọ ìjẹni gbogbo kọ́ yọwọ́ alágbàfọ̀ ọ̀yàtọ̀ lé rẹ̀.
Lẹ́nu ẹ sọ̀hún níwájú kábíyèsí o tó lẹ́nu ọ̀rọ̀ ṣé wọ́n wẹ̀ yí bẹ́ẹ̀ bí ìjẹ́ ká gbá ọ̀rọ̀ ìjà ni.
Àmọ́ ẹ̀yin olóye, àìpé kákí ló lò ó mọ̀ wí tọ̀ fún ẹ ẹ wá jágbọ́n tí ó wì.
Kí ni ó wì? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu olè? Ẹ kábíyèsí, ẹ jẹ́ ká pàṣẹ fún kínní kọ́ lọ rí bẹ́ẹ̀ lórí fóògùn kọ́ bẹ́ẹ̀rì rẹ̀ fẹ́ù.
Orí ta lélẹ́yìn?
Orí rẹ̀ ni.
Láì ṣe wúdù tí ń jẹ yín pákí láàrin ìgbẹ́. Kábíyèsí o, ẹ̀yin olóyè, àforùlé ní ọ̀tún o tí ń dájú àfògànà. Ojú mi kòrókòrò báyìí ni mo fi rí láàjìn.
Ẹ mo wá fún ìyàwó Àkànjí àbúrò mi lówó ẹ̀gẹ́, owó pákí, owó ẹran ẹ ni mo wá fún.
Lọ́dà èmi náà mo mú owó adìẹ wá sí yàrá ẹ̀.
Owó adìẹ.
Owó adìẹ.
Àkànjí.
Owó adìẹ. Owó adìẹ. Ẹ máa rọra ń bẹ̀ wọ. Bóò ni owó pákí tí ẹ mú wá? Ṣé ẹ gbádùn ẹ̀?
Ọ̀tún, ṣé pé o ti ba ayé jẹ́ tó báyìí? Ní ìwọ tó yẹ ká sá wá bá lọ wá ń sá lọ, ìwọ lọ rèé taná lóru báyàwó àbúrò rẹ. Ọmọ sí o.
Arákùnrin, bọ́rọ̀ bá tiẹ̀ wàá rí báwọn lóòótọ́ tó rí ìnà rọ̀tún tán, kò tọ́ sírù rẹ kó dánrù rẹ̀ wò.
Ìyálóde, èyí tó tún ṣe náà dáa, kódà ó burú.
Ẹ ṣeun ìyá wa, Elédùmarè ó kù jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Àmọ́ ojú kan lèmi náà fi wò ó pé ọmọ ìlú yìí ni mí, ó sì yẹ kí èmi náà ní àwọn ẹ̀tọ́ kan tí mo gbọ́dọ̀ máa jẹ nínú ìlú. Kábíyèsí o, kábíyèsí o, ẹ má bínú sí mi, èmi ò mọ̀ pé irú nǹkan yóò fa ìbínú fún yín. Mo ṣe tán báyìí láti dá ọgbọ́n tí mo gbà sí ìdá 10 kí mẹ́ta ọmọ bọ̀ láàfin, èmi náà wọ́n gbẹ̀sẹ̀ lé méje lákàtà mi.
Dúró bẹ́ẹ̀! Àtọwọ́ àtẹsẹ̀ làwọn fi wọ ọ̀gá tọ̀. Ẹ̀gbin oníyọ̀rọ̀. Ọba ni mí. Orí ìtẹ́ àwọn bàbá mi ni mo jòkó lé. Àṣẹ ọba ń bẹ lẹ́nu mi. Adé ìṣẹ̀báyé ní bẹ lórí mi. Àrà ń sán, màjèsí ń nawọ́ má padì. Ṣé ìran bàbá ńlá bàbá tiẹ̀ kan ó jẹ́ gbéná wolúkòso lójú ni? Àrọ́bà fi ni ọ́. Ó ti fojú dọba, àmọ́ owó sì wù ọ́. Kó lè jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn arọ́bafín. Kó lè jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn tó fẹ́ máa tẹ ojú òfin àti àṣà ìlú yìí mọ́lẹ̀. Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ jẹ́ àpàjì hàn jí kẹ́rù ò lè bàjí mèrè. Ẹ bẹ́ orí ẹ̀ sí di ògùn kó tó tọrún lónìí.
Ta ló lè gbà pọ́npọ́n lọ́wọ́ ikú? Ẹnì kò lè gbà kàtà lọ́wọ́ akitì o. Kò sẹ́ni tó lè gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Ẹ̀dá tí ó gbòjé lọ́wọ́ olóòṣà, ó dá mi lójú yóò jà fìtàfìkà. Àkàrà tó bá wọnú ẹ̀kọ́ kò tún jáde mọ́ o.
Ìwọ àìsí ayé nígbè, ọjọ́ téèyàn bá ti ṣe ní tí ò yẹ kó ṣe, bá a bá parú ẹni bẹ́ẹ̀ kò sẹ́sẹ̀ ń bẹ́ẹ̀. Gbogbo wa la mọ̀ wípé òfin ìlú wa yìí kò fààyè gbà kéèyàn jalè, èèyàn ò sì gbọ́dọ̀ bómi olóbìn sùn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ wá wò sùsùn, ọ̀fọwọ́ padà ọba lójú. Ẹni tó bá sì fọwọ́ padà ọba lójú, ìdá ọba oge, ìdá ọba ṣetán àti gé ọ lónìí. Ìràwé ìdájọ́ lẹ̀ kó súnkè. Ọjọ́ ìràwé bá ṣubú lodò báyìí, ọjọ́ náà ló ṣègbè, ó ṣègbè nú ayé lónìí.
Dákúnjà.
Bàbá o.
Ọ̀yá ṣiṣẹ́ lù. Kíá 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 kíá. Óyá óyá óyá. Ah, ah, bàbá. Ah, oye, ó tó. Mọ́tò ẹlẹ́kẹta yìí. Bá a mú. Ajá ò ní dàgbà kọ́mọ́ kúkú ògún. Bájá bá pẹ́ láyé, ẹran ògún ní í ṣe. Ògún ní ọ̀pá ọ́. Kò ní yẹ yín, kò ní yẹ yín. Nígbà.
Àjàyí, ó ṣetán, ó jájú hàn lójú ń bẹ nílé ayé. Mo hùwà ìmọ̀kàn, mo bọ̀ jùlẹ̀ níbẹ̀ nílé àlàyé. Sórí bí agídí inú rẹ gbé ọdẹ ipá le tó bá táyé wá ọmọ túnyàn.
Àjàyí.
Bàbá mi.
Wọ́kọ̀ yìí. Èsè kí ló ti ṣe?
Ṣé kí ni?
Ọmọ bọ́kú rẹ nídìí ògùn ní ìsìn lọ́wọ́lọ́wọ́ tí mo kú ọ̀hún bọ̀ báyìí ni.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Kí ni ẹ ń ṣẹlẹ̀ ń bẹ̀ ń?
Àdúrà pàjù ni.
Bẹ́nu bá gbòkèlè kọjá, ohun tó gbà yóò pòfóló. Bí a bá gbóhun tójú ni lọ, yíyọ níyọ ni lẹ́nu. Ẹni gungi ré kọjá orí ewé o, ó di dandan kó jábọ́. Ẹ̀tẹ́ ní gbẹ̀yìn aláṣejù, aláṣejù, aláṣetẹ́. Ẹni fọhùn tọwọ́ rẹ̀ ò tó, ó di dandan kó róhun tójú ẹnìkan ò lè rí o. Ìwà jẹ́jẹ́ pẹ̀lú sùúrù ló ṣe é lólé ayé. Ìkánjú ò ṣe é lò gbà o. Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o, ẹ̀jẹ̀ àgbọ̀nrín o, ẹ̀jẹ̀ àgbọ̀nrín o, ẹ̀jẹ̀ àgbọ̀nrín o. Ojú bọ̀rọ̀ kò ṣe é gbọ́mọ lọ́wọ́ èkùrọ́.
Mọ́kàn fún ọ, mọ́kàn fún ọ, mọ́kàn fún ẹ sí fún mi o.
Odò tó bá gbàgbé orísun, gbígbẹ nígbẹ, ìlà tó bá ga
Ẹ wà mọ̀ bá. Ó pèrè kó múra, ó mọ́ gbàgbé àgbéyàwó.
kí ó di gígé lulẹ̀.
Ẹ̀yin ìsálẹ̀ mi, ẹ farabalẹ̀, ọ̀rẹ́ mi ló wọlé o. Kẹ́ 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 ni wọ́n kan kó tó.
Jàgídíjàgan, ẹ̀tẹ́ nígbẹ̀yìn aláṣejù o. Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o.
Ẹja tí ń dààmú bú òtí ẹ̀
Ọ̀nà ọ̀nà èkó kéré, ẹnu ọ̀bẹ ọ̀ràn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀nà.
Eléyìí afẹ́ẹ̀rí ni kápẹ́ yìí ni àbájábò àbí kápẹ́ ní àgbélépọ̀tà.
Kò jọ mẹ́tẹ̀ẹ̀ta tó sọ, kò kú mọ́nà àpájì.
Àpájí rèé.
Bẹ́ẹ̀ni.
Àpájí, mo ti gbọ́ pa aṣẹ́ oògùn àpájí rí.
Àpájí náà.
Eléyìí ṣe ọ bó ní ṣe ń ṣiṣẹ́ tiẹ̀ rí?
Ní máa ń bẹ lára èèyàn tí wọ́n bá pa á lẹ̀ báyìí, láàrin ìṣẹ́jú péréte yóò padà dìde.
Káì káì, àpájí ni.
Àpájí náà.
Àpájí ẹ ọ̀dà ẹ báyìí ni ọ̀rẹ́ mi, wọ́n ní ẹni mọ̀ yìí ọmọ yìí dífá fún lánìtàn tí òfin ní wọ ẹṣin.
Bẹ́ẹ̀ni.
Ọ yọ̀ǹda eléyìí ni àbọ̀ ọba ń ṣe tèmi. Àbí àṣà ni sọ̀rọ̀ ẹ̀ sọ̀nà àmọ́ lámì awọ.
Ẹyọ kan tó ti ń bẹ lọ́wọ́ mi náà rèé, n ò sì mọ̀ díẹ̀, mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá mi.
Àjogúnbá ni.
Àjogúnbá ni.
Tídá iṣẹ́ tó tóbi lójoogun lọ́wọ́ bàbá rẹ̀ kò sì ní hun ọ́.
Ìbí wọn náà di nǹkan lẹ́rù.
Igi mọ́gi ní digbó ìtàkùn mọ́tàkùn
Àṣà olúgbà padà nù gbá.
Ọ jẹ́wọ́ rẹ̀ lóòótọ́. Ó ti jẹ́wọ́ rẹ̀. Ó ti dà á jẹ́ pé o ò lè fìyí lẹ́nu àgbà nǹkan mi bọ̀ bá dijọ́ mi.
Ìjọ mi ti ẹ̀kọ́, ìjọ mi ti ẹ̀kọ́, yá padà fẹ́ dẹ̀, yá padà fẹ́ dẹ̀.
Ìbẹ́yìn náà sọ pé ẹ jogún àdó ìlọ́wọ́ bàbá yín ni, èmi náà jogún ẹ̀ lọ́wọ́ yín náà nù.
Ẹ wọ̀ láìkú èkìrì Àjàní kò sí bàbá ẹni ó jẹ́ bá wọ ẹ̀dágbẹ̀dù àfírà bá má dùn ọwọ́ rẹ.
Àdówò bàbá mi, mo gbádùn ìmì ni, mo fẹ́ kọ́ máa wà lára mi lóòrèkóòrè, gbogbo ibi tí máyì ti ń lọ báyìí kájọ máa lọ ni.
Ọgbádùn mi ni.
Bẹ́ẹ̀ ni. Bàbá mi.
Wọ́n ṣe lọ́rùn alọ́ lámilámi làárí ẹnìkan kì í rábọ̀ rẹ̀. Ọwọ́ tí bọ́ńbọ́n bá gbé òdi ọ̀run ní gbé tù máa lọ bá. Tí n bá tún já pẹ́tẹ́ ẹsẹ̀ ìwọ ọmọ inú ilé yìí yéè fún ara mi ní wọ́n fọwọ́ ara mi pa ọ́.
Yára mú abẹ́rẹ́ rẹ wá kó wá fi rán ọkàn mi tí ìfẹ́ rẹ ti fàya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ìfẹ́ rẹ ń rúgbò mi lójú Adéọlá, ó gbọ̀n bí omi òkun. Kò tiẹ̀ mọ tí mo ń ṣe mọ́, kò tiẹ̀ rí mi mọ́. Adéọlá mi, àrẹ̀mọ tèmi nìkan, kò síbi tí mo lọ tó wájú mi, kò sí kankan tó lè yí mi àti ẹ̀ láyé. Àrẹ̀mọ. Adéọlá mi.
Àìná.
Adéọlá. Oṣù ọpẹ tó bọ̀ ọ̀hún.
Ọmọ bínú, ẹni tí mò ń ṣe ń lé ló jẹ́ ń pẹ́.
Àrẹ̀mọ, ó ní orin ìfẹ́ kan tí mo ti ń rán pọ̀ láti ìjọ yìí, mo fẹ́ kọ fún ọ.
O ò bá sì jẹ́ ń kọ́kọ́ sọ tó ń bẹnu ọkàn tèmi tí mo fẹ́ sọ fún ọ kó o tó kọrin ìfẹ́.
Wọ́n dájú wọn kọ́ kọrin ìfẹ́ náà. Olólùfẹ́ mi dá tèmi o, ìwọ ni mo gbẹ́kẹ̀lé o, dákun má ṣe já mi kulẹ̀ títí ọjọ́ ayé mi. Olólùfẹ́ wo ojú mi, Adéọlá wo mi lẹ́yìn ẹ o, sọ fún mi pé ò fẹ́ mi, kankan mi tó roke kó lè balẹ̀.
Ọkàn rẹ ò balẹ̀, jẹ́ ń sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ. Wo ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ tí ó bá pọ́n kó dẹ̀, a kì í ṣí. Wo ẹ̀gún ọ̀rọ̀ yìí ti débi hùn, àfi kí n yọ o.
Ẹ Adéọlá, ọ̀rọ̀ kan ètò bí àkàfọ̀bẹ̀ bù ẹnu báyìí láì sọ̀dí láì jókòó, ó dáwí tẹnu ẹ̀ ká gbọ́.
Wo Àìná, ara kì í yọ sán, a kì í kọlà ká parẹ́ o. Eré ìfẹ́ wa mo fẹ́ ká fòpin sí.
Adéọlá, dákun kí mo gbọ́ tó wí lọ, ká fòpin séré ìfẹ́. Ìrìn àjò òfin àtọdún 2.5, ara aṣọ 7, àfúrẹ́ ìyìn 140, dákun iyì mi ń bẹ lára aṣọ mọ́. Àrẹ̀mọ, tó bá tiẹ̀ bẹ̀rù èpè, ó sì bẹ̀rù Elédùà.
Èpè bíi bò wo ìwọ̀nba lóru tó bá fẹ́ gbèyàn ké mọ́ ń ṣe mọ́ mo sọ tí n bá lágbára lórí ẹlòmíì, mo lágbára lórí ara mi o.
Adéọlá, Adéọlá, èmi bá mi. Àrẹ̀mọ fẹ́ fowó ọlá gbá mi lójú. Èmi ta. Elédùà ó dà fún ọ. Ọ̀sẹ̀ lẹ́yà. Àrẹ̀mọ.
Mo fẹ́ràn ìlẹ̀kẹ̀ yìí pọ̀, ẹ sì gbọ̀kẹ́ mẹ́rin lọ́wọ́ mi kí n mú méjì rẹ̀.
Ìyá wa, tó bá gbà ń tà fún yín, èmi àti ìyá mi ò sáà ní jẹ, títà náà là á tà.
Ìfẹ́ yín náà là ní tá a fi wá yín wálé ta ní ká wá rà lẹ̀kẹ̀. Ẹ dákun ẹ tà fún mi.
Ìyá wa, jálẹ̀ rẹ̀ ni mo ti sọ fún yín o. Ìdáyelé.
Ẹ dá ilé owó rẹ̀ pọ̀ o.
Owó rẹ̀ pọ̀ nígbà tí èsì pé mo ṣe ń bá yín rajà.
Ìyá wa, bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi.
Ẹ káalẹ́ o.
Àwọn oníbàárà yín mí náà tó ti dé.
Ṣáwọn yìí wọn ò ní nǹkan rà.
Ẹ bẹ́ẹ̀ ni, àní kan rà.
Wo gbọkọgbọkọ ò sí. Wo ìsàtọ̀ǹdẹ kò sékú ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ló wí fún ọ. Kí bá sì dáa kó gbọ́ kìlọ̀ torí pé èsì ṣe tí ọ̀gbọ̀rọ̀ onímọ̀ tẹ̀ lọ́gẹ̀dẹ̀ wọnú ọ̀bọ.
Ẹ wò ó, tíṣẹ́ tí yín ò bá jẹ mí lógún, iṣẹ́ tèmi jẹ mí lógún o. Èmi ò ráyè gbogbo kátìkàtì tẹ̀ ń sọ òun. Ẹni gbèlú rẹ̀ kọ́ apá ayé bá lù ká tó wá sọ tẹni tó gbé tiẹ̀ sílẹ̀ tó ṣeré lọ. Tẹ bá mójútó nǹkan yín dáadáa ni kò ní di tẹni ẹlẹ́ni.
Kọ́rọ̀ gbà lẹ́nu Ìwọ gbọkọgbọkọ ò ní tìjú rárá, gbọkọgbọkọ ò sí.
Ní kí ni? Wo jẹ́ wá sọ fún yín o, bí mi ò fẹ́rẹ̀ mọ́ lójú yín, ìfẹ́ lẹ́yìn.
Irọ́ ló pa.
Kò sí nǹkan tẹ́ Kò sí nǹkan tẹ́
Irọ́ ló pa. Ẹ ní sùúrù sẹ́wọ̀n gbogbo ará àdúgbò.
Ẹni bá gòkè lè kọjá, ohun tó gbà yóò pòfóló. Bí a bá gbóhun tójú ni lọ, yíyọ níyọ ní lẹ́nu. Ẹni gungi ré kọjá orí ewé o, ó di dandan kó jábọ́. Ẹ̀tẹ́ ní gbẹ̀yìn aláṣejù, aláṣejù, aláṣetẹ́. Ẹni fọhùn tọwọ́ rẹ̀ ò tó, ó di dandan kó róhun tójú ẹnìkan ò lè rí o. Ìwà jẹ́jẹ́ pẹ̀lú sùúrù ló ṣe é lólé ayé. Ìkánjú ò ṣe é lò gbà o. Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o, ẹ̀jẹ̀ àgbọ̀nrín o, ẹ̀jẹ̀ àgbọ̀nrín o, ẹ̀jẹ̀ àgbọ̀nrín o. Ojú bọ̀rọ̀ kò ṣe é gbọ́mọ lọ́wọ́ èkùrọ́. Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o.
Àjàyí ọmọ ajákoro. Èmi ní òrìṣà fúgẹ̀dẹ̀ tí gbóni mọ tí ó ṣẹlẹ̀ lọ́la. Ogun kan lọ́jà nílùú alájìkú.
Adágúdúgbò!
Látìgbà náà ni mo ti wà ní ìgbèkùn tí kò sí ẹnìkankan tó lè yọ mí. Ìwọ nìkan ni Elédùmarè rán láti yọ mí nínú ìgbèkùn náà nípasẹ̀ ọ̀gẹ̀dẹ̀ sísun. Tó bá wá lè máa ṣe léyìí, tó bá lè máa bọ́ mi ní ọjọ́ mẹ́ta mẹ́ta, ní ọjọ́ mẹ́ta mẹ́ta síra wọn, wọ́n máa sọ àṣírí tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ mẹ́ta mẹ́ta mìíràn, wọ́n máa sọ fún ọ.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo ṣetán àti máa bọ̀ pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀ sísun níwọ̀nba ìgbà tó jẹ́ wípé agbára ó tún kún agbára fún mi ni wọ́n mọ̀ bọ́.
Wọ́n mi gbogbo ayé, wọ́n adágún nìta, wọ́n sọ pé kí ejò kó máa sọ̀rọ̀, wọ́n sọ pé kí ayé kó máa mì, kí àwọn àbẹ́pẹ àti ọ̀gẹ̀dẹ̀ kí ó máa bára wọn jà.
Àìlóòrosùn, kí ló fẹ́ kún, kí ló fàròkàn?
Ẹ̀gbọ́n mi, sọ̀rọ̀ àrẹ̀mọ tí kò tó fẹ́ kókó tó fàrònú ni. Ẹ̀gbọ́n mi, bó mo ti fẹ́ bẹ̀rẹ̀, ọkùnrin wo ló fẹ́ dọnú kọ mí láàrin ìlú yìí mọ́? Ajẹ́kọ̀ọ́ àrẹ̀mọ lókùtà ń pè mí, ẹ̀gbọ́n mi, ọkùnrin mọ̀ burú o.
Rárá o, àbúrò mi. Gbólóhùn méjì nípa ọkùnrin ló jẹ́ òdodo. Èyí tẹ́lẹ̀dùmarè bá fún ọ, òun ló gbajúmọ̀.
Ẹ dẹ́kun ẹ̀gbọ́n mi, kí ni gbólóhùn méjì ọ̀hún?
Àkọ́kọ́, gbogbo ọkùnrin ló rí bákan náà. Ẹ̀ẹ̀kejì, gbogbo ọkùnrin ò sì tún rí bákan náà. Torí pé ìka ò dọ́gba. Àti wípé tí obìnrin bá torí onípele kan kú, ẹgbẹẹgbẹ̀rún alábàjá yóò gbójú orórì rẹ̀ kọjá wọ́n tutù tọ̀ sí.
Adéọlá. Wo, mo fẹ́ fi ẹjọ́ àwọn nǹkan ọ̀sìn rẹ sùn ọ́ o. Wọ́n tún ti ń tọ́ mi o.
Àwọn wo ni ń tayọ̀ ọlá? Ṣé wọn mọ̀ pé wèé ṣẹ̀rù wọn ni?
Kì í ṣe ibi tó ń lọ kọ́ ni mò ń sọ. Àwọn ìyàwó rẹ nínú ìlú yìí ni wọ́n ń dá mi lọ́nà. Bá mi kìlọ̀ fún wọn o, kọ́ má jẹ́ ká mọ́ra jù báwọn lọ o.
Ẹwà tó kẹ́, ẹwà tó kẹ́ olólùfẹ́ mi, àbínú. Kówókówó là pètè àgbà, àgbà ìpètè àìwò. Ṣóra àwọn èèyàn wọ́n wo bẹ́ẹ̀, wọ́n ti bà ara wọn jẹ́ nínú ìlú, wọ́n wá fẹ́ mọ́ wo bẹ́ẹ̀. Èmi àti ẹ̀ láàjọ lè lọ.
Àkọ́kọ́ lukọ ẹbọ tí dẹ̀rìn pagún.
Ọ̀pọ̀lọpọ̀ òjò tí léegun wọlé kẹ̀ríkẹ̀rí.
Òkèèrè àkọ́bù èyí tí rọ̀ gẹ́gẹ́ òdì.
Ìnàjú ẹkùn tí dẹ́rù bọdẹ.
Láti bo síbo.
Ẹwà tó kẹ́, tẹ̀lé aká lọ.
Gbé gbogbo ẹnu rẹ sọ̀hún, ṣó fi sẹ́nu ni? Àtẹni tó rán ọ àtiwọ́ tó wá jíṣẹ́ ẹ̀ tó jẹ́jẹ́ kẹ́ tó rí rọ̀hún wọn.
Ẹ mọ̀ tí ẹ gan o, àfinipéni ní àfihàn pèèyàn. Ṣẹlẹ̀ rémi àrẹ̀mọ oníyangi tìlú yangi ń bì ní. Ẹ wá ní kí aya mi ó tẹ̀lé yín kẹjọ mọ́ ọ lọ lọ́bọ̀.
Gbẹ́nisàn oníyangi kọ́, epo mòrù ni. Ọ̀ṣun ni ó jojú wa tó yangi bàbá rẹ̀.
Olúwa mi ò bá gbà àbí ń yọ́ lárùn ni.
Débẹ̀! Ẹja ló ní ọmọ ìjà mi lọ́kọ̀ kọ̀ ló ní ọmọ kọ̀ mí lóhùn. Àlùpàdà ló ní ẹ má pa àwọn ẹnu mi dà. Ẹ má bọ̀, àwa sẹ́yìn tirẹ̀. Àwa sẹ́yìn tàfèrè gbòjò. Ẹ̀yìn ẹ̀yìn nínú dábàá jó sí. Ojú àbára ń lomi kọjá. Ojú pàǹtí lódò sàn lábẹ́. Àìdìrògùn payán, àìdìrògùn béèràjà. Alẹ́ lé olúfẹ̀ lọ́lẹ́. Ẹjọ́ ọmọ olúfẹ̀ ọmọ lọ. Ọ̀gànjọ́ ló fẹ̀ lógàn dòdò. Ẹjọ́ ọmọ olúfẹ̀ ọmọ lọ. Eribigbó ẹ má ṣe wo mí dojú o. Mọ̀jà ó ńlá ọmọ ẹrù ọ̀fà. Ikọ́ olókun ọ̀la àkekúya ará àgbà àsán ọmọ agúnyán fòdó bá mi epo yọkọ̀tọ̀ ní kún ajífà. Mo dúró dúró ọwọ́ mi ò tó sin, mo bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sin. Àfìgbà tí mo dàgbà lẹ iyẹ́kẹ́ ní sí kó sí mi lójú tí kó sí mi lẹ́nu. Kékeré jàrá balẹ̀ àtẹkùrú, àgbà jàrá balẹ̀ àtàkàrà, arúgbó jàrá balẹ̀ aràn wù. Mo ràn wù ràn wù, ọwọ́ mi kú béjébéjé ẹ lóògùn ọ̀fẹ́ o.
Àjàyí.
Pẹ̀lẹ́ o, ẹwà tó kẹ́ ojú rẹ rè òrógùn ológun dẹ̀bìtì àyà sọ́tọ̀ àyàn rẹ ti fẹ̀yìn lélẹ̀ ìpapin ń máa fi tiẹ̀ kọ́ gbogbo olójú kòkòrò bíi tiẹ̀ báyìí lọ́gbọ́n. Ilé ọmọ ọba o, ṣé wọ́n gbàgbé ni? Gbogbo àkàsù báyìí kì í fojú kẹfọ́, bẹ́ẹ̀ sì ni gbogbo ọmọ ọba kì í dádé.
Àjàyí ló ṣe báwọn.
Ẹ dìẹ́ lápẹ́, ẹ dìẹ́ lẹ́sẹ̀, ẹ bá ń kún ẹ sínú túbú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ wá gbìyànjú o, ẹ fata àjọsí díẹ̀ sí náà kọ́ mọ fún ẹ nímú fún ẹ lẹ́nu. Ìgbẹ́jọ́
Sábẹ́sùn fapóró rí ìwà ọmọ ní mọ́mọ́ ń ṣòkígbẹ́, ìwà èrè ló pé o, ẹ̀sìn nígbẹ̀yìn ká ọ̀dàlẹ̀ abalẹ̀ lọ. Ìwà tí bòlò ní tàtàn, àsìndé òórùn dé, ọ̀dàlẹ̀ dé, wàhálà dé. Sábẹ́sùn fapóró rí ìwà ọmọ ní mọ́mọ́ ń ṣòkígbẹ́, ìwà èrè ló pé o, ẹ̀sìn nígbẹ̀yìn ká ọ̀dàlẹ̀ abalẹ̀ lọ.
Kábíyèsí,
Balójú ogun.
Wọ́n jẹ́ dígbèjìgbèjọ.
Ebọ́kẹ̀rẹ́ ló jọkún, ológìní ló jògbó, ọmọ tá a bá bí ló yẹ kó jọ ní jọjọ. Bá a bá bú ni lẹ́yìn tá a bá gbọ́, ṣe bọ́mọ ẹni ló yẹ kó sọ fún ni. Ha! Àrẹ̀mọ Adéọlá tó yẹ kí n fẹ̀yìn lẹ̀ fún, ṣé bóun làjà yẹ kó ti gbé lọ yìí?
Kábíyèsí, gbogbo ẹlẹ́mí náà ti gbọ́ kábíyèsí, ṣùgbọ́n èmi náà pé tí ọba nídìí omi ò ní korò. Olúwa mi, gbogbo tó bá yẹ kí n ṣe lèmi náà ṣe. Ẹ wo olúwa mi, wọ́n fi yé e pé bẹ́ríbẹ́rí lọ̀gá sanilọ́gbẹ́. Ẹ fọkàn yín balẹ̀ kábíyèsí, kẹ́ ẹ fẹ̀dọ̀ lérí òróǹro. Láìpẹ́ láì jìnnà, wọ́n gbé orí rẹ̀ báyìí, wọ́n gbé wá fún yín láàfin kábíyèsí.
Kí n fọkàn balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí n fọkàn balẹ̀.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Balógun, ṣé nítorí ìyẹn lọbẹ̀ fi tán? Bálágbẹ̀dẹ ò bá rọrin re, wọn ò ní fàdá lọ. Ha! Ó mà ṣe o. Èmi rò pé èèyàn kan gidi ni mo fi jẹ́ balógun ni. Ìmọ̀ pé jẹ̀bùjẹ̀bù eérú lásán ni mo fi jẹ́ balógun.
Kábíyèsí.
Ha! Ó mà ṣe o. Kò sí ohun tó burú bíi kí wọ́n bíyàn ní wọlé kó bá mọ̀lẹ́ wò.
Kábíyèsí, ẹ dákun, ẹ foríjì mí olúwa mi. N ó pé gbèsè mi kíákíá báyìí. Bí kú bá ń sọ̀rọ̀ olúwa mi, àrùn ò gbọ́dọ̀ pín ó dìde wọ̀. Wọ́n dẹ́kun gbogbo àbàjẹ́ Àjàyí ẹkùn nílùú yìí, gbogbo ẹ̀ ni wọ́n dẹ́kun lónìí. Ọmọọba àtàfẹ́sọ́nà rẹ̀, mo fi dá yín lójú pé wọ́n wọlé wá báyìí ní pẹ̀lẹ́kùtù. Ẹ dákun, ẹ fọwọ́ wọnú.
Àwọn alálẹ̀ ilẹ̀ yóò wà tí ọ lẹ́yìn.
Àṣẹ kábíyèsí.
Ìgbín ìjẹlẹ̀ kúkú, ìjàpá ìjẹlẹ̀ kúkú, fínímọ́tì báyìí ládìẹ tó kó ìmọ̀ bọ̀, ó dọ̀ gángan ọ̀nà.
Kábíyèsí.
Fálákẹ́ sọ.
Ojú ogun láti máa lágbára, ojú ìjà láti máa kíkanjú. Agbára rèé, Àjàyí rèé, ẹkùn rèé, òòṣà rèé, oògùn rèé, ọkùnrin rèé, jàkùmọ̀ rèé. Àjàyí ẹkùn ó dọ̀rọ̀ gọjígọ o, ó dòrìṣà, ó dẹbọra ńlá, páńkọ́pì ọkùnrin ogun, abániwọ́rọ̀ tá ò rí dá. Ojú ogun láti máa lágbára, ojú ìjà láti máa kíkanjú. Agbára rèé, Àjàyí rèé, ẹkùn rèé, òòṣà rèé, oògùn rèé, ọkùnrin rèé, jàkùmọ̀ rèé. Kìkì oògùn, kìkì ìkà, kìkì agbára, Àjàyí ẹkùn ó dòrìṣà o. Ojú ogun láti máa lágbára, ojú ìjà láti máa kíkanjú. Agbára rèé, Àjàyí rèé, ẹkùn rèé, òòṣà rèé, oògùn rèé, ọkùnrin rèé, jàkùmọ̀ rèé. Àjàyí ẹkùn ó dọ̀rọ̀ gọjígọ o, ó dòrìṣà, ó dẹbọra ńlá, páńkọ́pì ọkùnrin ogun, abániwọ́rọ̀ tá ò rí dá. Ojú ogun láti máa lágbára, ojú ìjà láti máa kíkanjú. Agbára rèé, Àjàyí rèé, ẹkùn rèé, òòṣà rèé, oògùn rèé, ọkùnrin rèé, jàkùmọ̀ rèé. Kìkì oògùn, kìkì ìkà, kìkì agbára, Àjàyí ẹkùn ó dòrìṣà o. Ojú ogun láti máa lágbára, ojú ìjà láti máa kíkanjú.
Àjàyí ẹkùn o, ìkàkọ̀ ògbódò, ẹsẹ̀ kò tẹ̀lé
Agbára rèé, Àjàyí rèé, ẹkùn rèé, òòṣà rèé, oògùn rèé, ọkùnrin rèé, jàkùmọ̀ rèé.
Ajá ti yín lórí láyà, ọwọ́ lè takò mí bùbá rẹ̀. Tẹ́ ẹ bá wá pé ẹ ní délé pé bẹ́ẹ̀ pógún bẹ́ẹ̀ pé gba èmi kíní burúkú ìmọ̀ sọ bẹ́ẹ̀.
Ẹ ní soríire.
Ajá ní gbọ́ ilẹ̀ sá.
Dẹ́kun máa búramúramù ẹ̀ họ ni.
Kò ní dáa fún yín.
Òfò lẹ́sẹ̀.
Ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ́ yọ.
Àwọn tó kù yín dà.
Ojú abọ́lá ló mi kọjá, ojú pàṣẹ ló ń tẹ̀ lábẹ́, àìdìrògùn payọ́, àìdìrògùn bẹ́ẹ̀ làjà.
Ilẹ̀ mú.
Ilẹ̀ mú. Ọmọ lọ. Lọ́bù lórúkọ akọ́tà, ẹ̀làgbò lórúkọ akẹ́kọ̀ọ́, lábíọ́yè lórúkọ akpẹ̀bọn, àtẹ̀tù, àtàyà, ẹ̀tàlámọ̀fíà. Ọjọ́ abáfẹ́ gbọ́ ní gbọ́rọ̀, òkú gé òní rójú kó pewé, òkú ọ̀pẹ òní rójú kó yọ̀gọ́ mọ̀, bákàrà bá fojú kẹ́kọ̀ọ́ gbóná ariwo ẹkún ní sún lọ sálákejì, ẹ mọ̀ sọ fún ọ.
Ikú ti rẹ́ mi kété, mo ti dọ́mọ àjẹpẹ́. Mo ti dọ́mọ yẹ̀kú, èmi ò ní bá wọn kú bọ̀rọ̀bọ̀rọ̀. Adíáfẹ́mi tí wọ́n ní kú, mo lémi ò ní kú. Ẹ̀bọ̀ kágbó káfọ́ káfọ́ fáwọ́ káfẹ́rì jọ̀bì. Òun mo gbé láyé tèmi tí mo wá. Ìwọ.
Gbárùn awo òde Èdò, ọ̀gọ̀rọ̀ ń bì, awo òde Ìjẹ̀ṣà, èrìgìdòdò ní sáwọn wọn nílùú Sàkún, ẹsẹ̀ lójí lóko gbenigbeni àná jíjọ kọ́ lóko. Òyì lójú rẹ.
Orí ẹ̀ dà o. Kí ni ń dà ọ́ láàmú?
Níwọ̀.
Bàbá ńlá bàbá rẹ̀ wò kí bí akóse tó ń ṣe fún mi. Tó.
Níwọ̀.
Arọ́wọ́ palẹ́ o.
Níwọ̀.
Arọ́wọ́ palẹ́ o. Arọ́wọ́ palẹ́ o. Arẹ́yìn kosùn. Lásìkòsùn mo pè yín. Arọ́wọ́ palẹ́ lórúkọ tá a pè fá. Arẹ́yìn kosùn lórúkọ tá a pè wò èso ọ̀dàrà. Lásìkòsùn o. Ó yá ibi kíbi tẹ bá wà. Àwùjọ nú ọ̀nù o. Kò ní yọ, kò ní yẹn tó rán.
Sokosogo jagajaga dùkẹ́dùkẹ́ ọdún bàbá kòkó. Kú wọ́n ọdún máa ń fà á. Ajá fúnjáde ẹ̀yàn má bì.
Kú. Kú.
Ọ̀yọ̀kú mo bọ́ ọmọlẹ̀ mọ́mọ́ sí dàmí.
Ọ̀dà bẹ́ẹ̀. Ìwọ onílọ́mọ̀ pé ẹran tá a fà tọkọ̀ tí ò já ni wọ́n ń pè ní mọ́. Gbogbo tó bá wù ọ́ pátápátá kọ́ ọ máa ṣe. Onílọ́wọ́ lẹ̀ sùn.
Bẹ́nu bá gbòkèlè kọjá, ohun tó gbà yóò pòfo lọ. Bí a bá gbóhun tó jù ní lọ, yíyọ ní lẹ́nu. Ẹni gungi ré kọjá orí ewé o, ó di dandan kó jábọ́. Ẹ̀tẹ́ ní
Báwo aláyẹ̀ sùúrù mi jẹ́?
Aláṣejù, aláṣetẹ́, ẹni kan ohun tọ́wọ́ rẹ̀ ò tó. Ó di dandan kó róhun tójú ẹnìkan ò lè rí o. Ìwà jẹ́jẹ́ pẹ̀lú sùúrù ló ṣe é lólé ayé.
Ẹ̀yin ìlú mòye. Ẹ dákun, kí ló fa ìpàdé ẹlẹ́sìn mìíràn tẹ́ ẹ tún pè? Kí la fẹ́ máa sọ gangan mo fẹ́ mọ̀? Nígbà tó jẹ́ wípé àti ìrí àrẹ̀mọ́ mi dí àsìkò yìí. Ọkọ kú sógun. Ẹni wọ́n má wí fún ìyàwó ẹ̀. Ẹ wí o, ẹ wí o, sẹ́ni tí ò bá rọ́kọ rẹ̀ sí ò ní padà béèrè ọkọ ẹ̀ ni. Ẹ dúró. Ṣé kìí ṣe wípé èkúrú ti fẹ́ máa tẹ̀yìn ní fàǹfà?
Àgbẹ̀dọ̀ kábíyèsí, ṣé ẹ rí balógun tèmi mọ̀, arógun mátìdì ni tèmi sì mọ̀ pé dúdú báyìí òun lọ́sàn-án oṣù.
Ṣé ẹ tiẹ̀ rí tèmi ń gbọ́ nípa Àjàyí ẹkùn àbí kí ni wọ́n ti ń pè wọ́n? Agadawọ́ lásán báyìí ní balógun fi bẹ̀rẹ̀ ẹ̀ sọ̀rọ̀. Kábíyèsí o. Bàbá ń kí ọ.
Arákùnrin kan ló wà níta, ó ní balógun rán òun sí kábíyèsí.
Kí ó wọlé àbí kí ó wọlé.
Ìjà wọn ò wí, ìròyìn ayọ̀ lágbọ̀n àìní sí.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kábíyèsí o.
Bàbá ń kí ọ.
Balógun ló rán mi sí yín. Wọ́n ní kí n gbé igbá yìí fún yín.
Ẹ gbé wá.
Rárá o, kábíyèsí gangan wọ́n rán mi sí.
Gbé fún o, àbẹ́wò ni àṣejù irun àyà ẹ gbà lọ́wọ́ rẹ̀ ọjà ẹ. Gbé kí fún mi oje. Ó ti lọ sẹ́rí báyìí kábíyèsí, ẹ̀ṣọ́ balógun lásán lásán lọ́dàfẹ́ rí wò lójú wa.
Èèmọ̀! Òró!
Irọ́, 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 kábíyèsí, kábíyèsí.
Kàyéfì rèé o, kàyéfì rèé o. Lukosi, Lukosi.
Ẹ̀là, ìlú Ẹ̀là, Ẹ̀là, ìlú Ẹ̀là, òtítọ́ korò, ayé dúdú, ayé fọ́jú, ayé máa níkà o. Ìlú Ẹ̀là, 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 ayé le.
Ọba rè ni ó wà bí kan sọ lórí lóko òsì wà bí.
Ìbọn ti mú ọ. Ọba mi o. Kò tó bà mí o. Kò tó bà mí o. Àwọn kan, àwọn kan, àwọn wo rè? Àwọn wo rè? Mo mọ̀ dáná, mo mọ̀ dáná. Yé! Ìbọn yẹn lójú mi o.
Adágúdú lóògùn obìnrin ogun. Akọ ẹran tí ń jẹ́wé gbégbé.
Akọ ẹran tí bọ́lá kìíní pààlà. Akọ ẹran tí fi tẹkùn mú pa. Akọ ẹran tí fi tẹkùn mú pa.
Àfọwújù sí lágbẹ̀sọ̀ àṣàwòdò, ó dáa nílẹ̀, ó dáa níjó, ó dáa nílẹ̀, ó dáa lórí ẹṣin.
Adágúdú lóògùn.
Èmi ni, èmi Adágúdú lóògùn obìnrin ogun. Pákúrú làkúrú ni mí, ọ̀la kurukuru jagun. Òòṣà ni mí tí gbẹ́nu atẹ́gùn gbọ̀yàn wàìwàì. Ewúrẹ́ mi sojú bẹ́lẹ́kẹ́ ọjà lédèǹgẹ̀ mi tutù lẹ́yìn ògbónánú èmi àtìdé aláṣejù bomi gbóná ni. Èdè òbúrọ́ ni mí, ọmọ ẹkùn ààyè, èmi ọmọ ajíjàwé gbogbo sọ ló kọ. Ajá yín wọlé tẹkùn lónìí òní lè fẹ́ jẹ̀wẹ̀ ẹ̀yin.
Ìsàlù wa àbá tìjà wà, ìyà ń jẹ wá lu ogun kó wa nílùú oníyanjú ni Adágúdú, ẹ ṣàánú wa. Gẹ́gẹ́ bọ́ọ̀tù ṣe sọ, ìlú Oyúnyẹgí la ti wá, ogun lọ́tún ogun lósì. Kábíyèsí wa náà gbúrò ẹnìkan pàjágun tàlẹ́ pé iyekíye tẹ́ bá gbà kẹ́ ẹ dákun kẹ́ ẹ wá gbà wá lẹ̀, àbí bẹ́ẹ̀ tí a fi ìbọn kò wá lójú ẹjọ́.
Ẹ̀ẹ̀mẹ́ni ẹ̀kọ́ ẹ gbé ìlú Oyangí. Oyangí má bà tèmi jẹ́, epo mòrù ẹ gbé. Ẹ tún lé mi débì yìí. Èmi mọ̀ ni, èmi Adébímpé Adágúdú lóògùn.
Adágúdú lóògùn obìnrin ogun. Akọ ẹran tí jẹ́wé gbégbé. Akọ ẹran tí bọ́lá kìíní pààlà.
Èmi ni.
Akọ ẹjẹ tí fi tẹkùn mú kan.
Bẹ́ẹ̀ni.
Akọ ẹran tí fi tẹkùn lákàlàkà. Akọ ẹran tí fi tẹkùn mú kan. Adágúdú lóògùn.
Ẹ wò ó, ẹ síjú yín ó kẹ̀kẹ́ wò mí dáadáa. Ẹ wojú mi ni mo wí fún yín o. Èmi Adébímpé Adágúdú lóògùn ni. Ajá yín forí kómi, ọwọ́ àmọ́lé olówó rẹ̀. Òkété yín gbàgbé ìbòsí, ó dégbà látọwọ́ akáwọlé rí. Ṣé ẹ fẹ́ gbọ́? Èmi ò nírànlọ́wọ́ kankan tí wọ́n ṣe fún yín. Ẹ̀yin aráàlú Oyangí, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìdààmú ni. Ẹ kò ní kẹ́ bí ẹkú nùlù yín. Ẹyẹ ò ní kẹ́ bí ẹyọ mẹ́yàn ní fún ọmọ ẹ̀yẹ mi, mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ tí ì rí nǹkan kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo tẹ̀sẹ̀ sásọ ní kì í gbẹ́, ọmọ mi kéré.
Kò ní gbẹ. Ẹni ẹlẹ́ni ní ọ̀bọ̀ ọ̀kà kó tó délé. Èmi mo wí bẹ́ẹ̀. Sọ fẹ́ mórí délé. Àfihàn. Ẹ dá fún yín. Ẹ̀ẹ̀mẹ́ni ẹkùn ẹgbẹ́. Ẹ ti sọ̀kò lórúlé. Ó di dandan ká gbọ́ wọn lé. Ẹ ti tọ́ka nírù mọ́lẹ̀. Dandan ní ká rí gẹ̀ẹ́jọ fàyàfà. Ajá yín tẹnu bẹ̀gún, ajá tó bá tẹnu bẹ̀gún gbọ́ngbọ́n ẹnu ẹ̀ gígẹ́gẹ́. Mọ̀ ń bọ̀ yín etí ìdè. Kànnàkànnà nàmọ̀ ẹ̀ga ìjà ń bọ̀ ìjèdè.
Adágúdú lóògùn obìnrin o. Akọ ẹran tí jẹ́wé gbégbé. Akọ ẹran tí bọ́lá kìíní pààlà. Akọ ẹran tí fi tẹkùn mú kan.
Kábíyèsí, Adágudu tá a bẹ̀ lọ́wọ́ ogun, àṣẹ́gbọ̀n yín Adébímpé ní kábíyèsí.
Ẹ̀gbọ́n mi ò,
Ebi wọn ló ti kú.
Kábíyèsí, kò kú o, kódà ó ti kú òlóbìn lásánlásán, ó ti di akọni ọkùnrin.
Ẹ
Màálùú tó yọ kí náà ni ìdùnnú alápàtà ni. Ṣé bọ́sà ti gbà láti bá a yanjú èyí tí ń bẹ ńlẹ̀ yìí?
Kò gbà ó, kábíyèsí, kò gbàgbé ọ̀rọ̀ àná.
Kò gbàgbé ọ̀rọ̀ àná.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, kò ṣetán àti bẹ́ẹ̀ nìkẹ́ni ṣe rárá. Níṣẹ́ lójú rẹ̀ ń tuná bí ẹ̀sẹ̀ ẹ̀ná báyìí tí ń tuná.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ibẹ̀ gbọ́n mi. Kò lè wú kílùú bàbá rẹ̀ ó bàjẹ́. Kò sì ní wù kí gbogbo nǹkan dàrú lórí ìdílé wa.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ká jẹ́ pé ìwí nìwí ó lénu, ìfọ̀nìfọ̀ àlejò, ìṣe ń ṣe ní tẹ́ni ọ̀rọ̀ kan.
Kábíyèsí o.
Àtàtà ọ̀rọ̀.
Ẹkú àgbà.
Ní mọ̀ bí ṣe yàn jẹ́.
Kábíyèsí o.
Kábíyèsí, àrí yín náà.
Kábíyèsí o.
Kábíyèsí o. Ẹ pẹ́ láyé kẹ́ ẹ pọ̀ láàrọ̀.
Ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ fún wa kábíyèsí o.
Alára mo kágò.
Sàǹgbá fọ́.
Ajérò mo kágò.
Akọni lọ o.
Ọwárangún àga ìmọ̀ta ìdì mo kágò.
Ọmọ inú ọ̀ká ní í ṣekú pọ̀ká. Ẹlẹ́dàá mi ò mo bẹ̀ ọ́. Màmá jẹ́ kọ́mọ inú mi ó ṣekú pa mí o.
Kò sẹ́ni tí fìdá pàgbọ́n, wọn fi kóńgbó palábà wọn. Ẹ̀gbọ́n mi dà?
Èwo nú àwọn ẹ̀gbọ́n rẹ o? Ó bí ọ̀nì. Tá ń kọ́ pákápáká táwọn yọrí. Ta ló kọ́ ní tìmọ̀tìmọ̀ tá lámọ̀ màmọ̀? Ta ló kọ́ ń pààyà tí dẹ́rù bọmọ ojo? Ọbẹ̀ kí ló gbé kaná tó oníkèsù ọmọ tako sí i? Ṣé bẹ́sù bá sì tako sí i, ó lè jókòó lè jẹ? Mọ́ bí ọ́ ni o.
Ẹ̀gbọ́n mi, ó yẹ kẹ́rú ọ̀sá, ó yẹ kó lówó ọ̀wà. Má bínú jù. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n ni.
Ta lẹ̀gbọ́n rẹ̀? Mi ò mọ̀ ọ́ rí.
Tàkó ti rán. Ogun àjàwẹ̀yìn ní múlí Oníkòyí wù mí.
Ogun báǹkì. Ìwọ àti ta lẹjọ́ ń dẹ̀ lódó pọ̀. Mo ní wọn fẹ́ rí ọ. Ọ rò pé mo mú léré ni. Ìfi ọ rí àyín rárá ni. Kó wájú mi kẹ́sì ò tó ṣe mí sí ọ o. Sórí ẹ̀ tí mo yìn ìkìlọ̀ lásán ni. Bóògùn bá bá ń tún kì ó lè mú jẹ o.
Ẹ̀gbọ́n mi.
Máa lọ. Mo ní ọ máa lọ.
Kí ìlú bàbá rẹ̀ ó má bàa tú ló jẹ́ ń wá.
Ìlú bàbá rẹ̀ èwo? Ìlú bàbá rẹ̀ ni wo ni tún pẹ́ kó tó tú. Kó tú kó mọ̀ kẹ́yọ èèyàn kan ṣoṣo ń bẹ̀ mọ́. Kìí ṣe ìlú bàbá tèmi. Èmi ẹ̀ sọ ọmọ ìlú mọ́. Mo ti pọ̀ ó kẹ̀ra jà, mo ti dọmọ ìlú tuntun. Àfírà má jẹ́ rí ọ. Má jẹ́ rí ọ. Má jẹ́ rí ọ kí tó ń kàn yọ tó gùn mí sí ọ. Máa lọ bí mo ṣe ń wí fún ọ lẹ́rọ̀ o.
Ogun àjàwẹ̀yìn ní múlé Oníkòyí wù. Ogun ojoojúmọ́ ní múlé bàbá yín ṣubú lọ.
Adélájà.
Ẹ̀gbọ́n mi, ìyèdè ní kò fi yèdè kùn kò fi yèdè gbogbo ara.
Ẹ̀yin olóye, ẹ dákun, ẹ bá ń bẹ kábíyèsí. Kábíyèsí, ẹ dákun, ẹ ṣíjú àánú wò mí. Ìkòkò kan ṣoṣo tẹ́lẹ́gbára mi sì dé rí mi. Ó ní Rẹ̀mílẹ́kùn yìí. Ẹ wò ó, èmi ò pé tí Rẹ̀mílẹ́kùn ṣe dáa o. Mo mọ̀ pé n tó ṣe ò dáa. Àmọ́ àánú ni mò ń bẹ̀bẹ̀ fún lọ́dọ̀ yín. Ẹ dákun, ẹ ṣàánú mi. Kò ní sọ̀sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ mọ́, ẹ dákun.
Kábíyèsí, gbogbo ẹ̀yin olóyè, ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu o, ó sì buyọ̀ sí i, torí àdó ti yí wọnú àdó, ẹran ti yí wọnú egungun.
Èmi ò bá fara mọ́ wípé Rẹ̀mílẹ́kùn ò ní ṣerú ẹ̀ mọ́. Àmọ́ ṣáájú edéjẹ kan máa jẹ kan máa kò sí wọ. Nígbà téèyàn jalè tó sì pààyàn ń bẹ̀ tẹ́ wá ní adáríjì. Àmọ́ síbẹ̀síbẹ̀, lọ́ba làṣẹ o.
Lúkòsì, káyí pé ọmọ ọ̀hún ọ̀gbẹ̀mí èèyàn ni ìbá tún dà. Ṣùgbọ́n nígbà tẹ́mi ti bọ́, tọ́ba làṣẹ o, tọ́ba làṣẹ kábíyèsí o.
Ẹ àbí kábíyèsí, ẹ̀gún ò sáà ní gán ọmọ ọba lẹ́sẹ̀ ká yọ lẹ́sẹ̀ ẹrú, pàápàá ju gbogbo ẹ̀ lọ. Tọ́ba làṣẹ o kábíyèsí, tọ́ba làṣẹ o.
Ẹ̀gbọ́n,
Kábíyèsí.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ọ̀rọ̀ ìyá, ẹ kú ìrántí gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ẹ kú àdúrótì mi. Òótọ́ ni pé òfin ìlú yìí ní pẹ́nikẹ́ni tó bá pààyàn tàbí ẹnikẹ́ni tó bá jalè, òótọ́ ni pé pípa ló yẹ ká pa. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ó yẹ ká tún rántí wípé tá a bá rò ó wípé bá a ṣe ṣe fọ́mọ ọ̀gbẹ̀rì, a lè ṣe bẹ́ẹ̀ fọ́mọ awo. Táwọn ìlú ò ní béèrè lọ́wọ́ wa wípé abẹ tá a fi fá orí igúnnugún tó mọ́ fífí, tá a fi yọ gẹ̀gẹ̀ àkàlà, ó ṣe dórí àti òru tó dòkú.
Kábíyèsí, kábíyèsí, ẹ ṣàánú mi, mo forí adé bẹ̀ yìí. Ẹ wo alájọbí mọ́ mi lára, ẹ ṣàánú mi. Ẹ wo, ẹ mọ̀ nípa sàn. Ayé ò mọ̀ nínà nípa sàn. Wọn nítorí yípa sàn kábíyèsí. Ẹ mọ̀ pé kúnlẹ̀ méje ó ní mo kúnlẹ̀ kó tó ṣẹ́kù rẹ̀ mí lẹ́kùn kan ṣoṣo yìí. Kábíyèsí, ẹ ní gúnlẹ̀ sébùtì òfo. Ẹ má jẹ́ ń dàbí ejò tó kú tó kọjá lórí àpáta tí ò nípa. Ẹ má jẹ́ ń wáyé asán. Ẹ ṣàánú mi, ẹrọ talájọbí mọ́ mi lára. Ẹ wò ó, alára tó kú tó dágbóru ọmọ ni. Ó pàjẹ́rò tó fẹsẹ̀ fànànà ọmọ náà ni. Mo fẹlẹ́dùn àbẹ̀yìn, mo forí adé bẹ̀yìn, mo fọlájọbí bẹ̀yìn, ẹ dákun, ẹ ṣàánú mi ni. Àánú mo bẹ̀bẹ̀ fún ọ. Kábíyèsí, ẹ dákun, gbà mí. Ẹ wò pé látijọ́ tẹ́ ti dórí àpèrè ń wo béèrè kankan lọ́wọ́ yín rí. Nǹkan ṣoṣo tí mo béèrè rí, ẹ ṣe fún mi, ẹ dákun. Ẹni wáyé àṣọ, ìṣàánú mi. Ẹ̀sọ́ kò yẹ ọmọ ogun mìíràn. Èmi lọ́lọ́ ọmọ lérí ikúdógún. Ogun fẹ́ẹ́ ní ọmọ àdìlẹ̀ gbogbo tó dé.
Ẹ̀yin ìlú mòye, oríta mẹ́ta la dé yìí o, tí dààmú onílé, tí dààmú àlejò. Mo fẹ́ kẹ́ ẹ rántí pé gbogbo ohun tá a bá ṣe lónìí, ìtàn ni ó dà lọ́la o. Ẹ jẹ́ ó wà nínú ìtàn lẹ́yìn wípé nígbà tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀gbọ́n mi, mo gbé ìdájọ́ òdodo ró. Ẹ̀yin ìlú mòye, láfẹ̀mọ́jú ọ̀la, ẹ bẹ́ orí Rẹ̀mílẹ́kún sídìí ogun.
Mo ti bẹ̀, mo ti dáná. Kábíyèsí, kábíyèsí, ẹ ṣàánú mi, ẹ bá ń bẹ kábíyèsí, ẹ bá ń bẹ, ẹ bá ń bẹ kábíyèsí, ẹ bá ń bẹ kábíyèsí. Mo ti dáná.
Tí kì bá ṣe pé mo rò pé mo rò lépo, a lè fi wé mo rò lẹ́jẹ̀ láéláé. Adélájà, kò yẹ kí n jí o dé gbèrègbèrè ibi tí mo bá wà. Débi tèmi rèé ó wàá jọ jókòó tá.
Tájọ máa sọ̀rọ̀. Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Mo nígbàgbọ́ pé ewé kan ò ní bọ́ lára igi láìsí mọ́ Olódùmarè ńbẹ̀. Mo gbà pé Rẹ̀mílẹ́kún bó ṣe yan tiẹ̀ nù. Ah! Àmọ́ ṣé mọ́tàn, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi, ó wọ̀ mí lákínyẹmí ara. Ṣùgbọ́n mo ti fìjà fẹ́lẹ́dùà jà, mo ti fọwọ́ lẹ́rán, mo ti dáríjì ọ́.
Ẹ jọ̀ọ́, mo fi Elédùà bẹ̀ yín, mo fi àwọn baba ńlá baba wa tí wọ́n tẹ̀lú wa, mo fi bẹ̀ yín. Bílùú ọ̀hún ò ṣe ní tú ló jẹ́ n sáré wá bá yín. Ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Bílùú bá ṣe bẹ́ẹ̀ tó bá tú, tẹ́ ẹ bá gbà mí láyè, tẹ́ ẹ ràn mí lọ́wọ́, kó kọ́ tèmi nìkan kọ́ ni ó wà bẹ́ẹ̀. Ẹ gbà mí, ẹ gbọ́n.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ọmọ àlèyàn ní rínú tí ì bí, ọmọ àlèyàn wọ́n sì bẹ̀ tí ì gbà. Ìlú bàbá mi ni, ibi tá a forí mi sọ ni, òun lù ó sì ní fẹ́ ó tú.
Ayọ̀lá.
Àjàyí mi. Kò bí ṣọ̀bà pẹ̀ ní.
Ẹnìkan ìpẹ́sẹ́ àbí kí ló tún kù?
Àjàyí mi. Olóòtú.
Ó ṣèwọ̀. Afúgẹ̀dẹ̀ o! Afúgẹ̀dẹ̀ o! Dákun Ayọ̀lá, òòṣà kan ń bẹ tó yẹ kí n bọ ní òru òní, bẹ́ẹ̀ ni ó sì ṣe kókó. Ìgbàgbé ló ṣe mí tẹ́lẹ̀ aya mi.
Ìgbàgbé ló ṣe ọ́. Òrìṣà kan ń bẹ tó yẹ kó o bọ lénìí, ó ṣe kókó jù mí lọ. Lémi tọ́fù ti ń gbẹ, tí mo ti ní lérò lénìí pé ìmọ̀ mi ayọ̀. Ìwọ wá ń sọ fún mi pé òrìṣà kan ń bẹ. Mo mọ̀ pé ò nífẹ̀ẹ́ mi, ojú ayé ló ń ṣe. Sórí bó bá fi lè lọ báyìí, ilé wa yá.
Ìwà ló rè.
Èmi rè ilé wa ni.
Bàbá mọ̀ sí báwọn aya mi. Tó bá rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì ni òòṣà ṣe kókó ni o. Àmọ́ n ó gbé tì, wọ́n lọ rè mọ́ gbọ́njọ́ mi.
Lónìí ọjọ́ kan, ọjọ́ kan, ó wá bá mi sọ̀rọ̀ òòṣà, kò sí wàhálà.
Mọ̀ rèébì kankan, ó já mọ́ ṣiṣẹ́ wa lọ.
Àjàyí ṣé lóòótọ́?
Ayọ̀lá.
Ọ̀ṣọ́ mi jọ̀sẹ̀, ajá mi jọ̀wọ̀, adáṣọ ìjẹ̀lú, àtọ́sọ́, àtàjẹ́, wọn à lè péjọ, kálákọ́jọ orúkọ, ìrọ̀lẹ́ pa.
Màmú ọdún ẹlẹ́bìnú kọ́kọ́, ìkọ̀kọ̀ bí kò pàṣẹ, alátẹ̀pá òjẹ́, ìjẹ́ ní ìjẹ́ wọn, atakẹ́yẹ ló ta.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ ọ̀tọ̀, ọ̀sẹ̀ méjì, ìrẹsì méjì, àwọn ẹkú, ìlọ́lọ́wọ́ ẹkú, ọ̀sẹ̀ méjì, ìrẹsì méjì, àwọn ọjà, ìlọ́lọ́wọ́, wọn ní ẹkú rúbọ, ẹkú lọ́wọ́ rúbọ, ikú sẹ́mi wẹ́rẹ́, ikú sẹ́kú.
Ilé ẹni bá fi sí sọkẹ̀ sí, wọ́n ní ọmọ sọ yìí kọ́ púpọ̀, ìkọ̀lẹ̀ pẹ̀lú ìlàwọ̀ ẹ̀fín mú bọ́nu, ìjọ ní máa kọ àgbẹ̀bọ́ ní tó fẹ́ jọ́, ìjọ ọba kọ àgbẹ̀ ìwé tó fẹ́ pa. Sílẹ̀!
Káyé lórúkọ tá a pè fá, pàṣẹ lórúkọ tá a pè tọ̀, àwa máa lẹ̀ lórúkọ tá a pè lẹ̀, ilẹ̀ lókùkọ, ilẹ̀.
Ètò asín ni mí èmi kì í ṣẹran àyà sí. Ọ̀gá ni mí èmi kì í ṣẹran àyà sí. Líìlí ni mí ẹ̀wá kì í ṣẹran àfọwọ́ pa. Bọ́pọ̀ náà bá jọ kọ̀ọ̀kan.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ ọ̀sẹ̀ méjì, ìrẹsì méjì, àwọn ẹkú lórúkọ ẹkú, ọ̀sẹ̀ méjì, ìrẹsì méjì, ilẹ̀ ilẹ̀ ẹ kò lè dá fún.
Irọ́ balẹ̀balẹ̀ gbogbo ilé pamọ́.
Wọn ò bí ọ̀dà.
Sáwọ ìwọ àkàn ìbọ̀ wọbẹ̀ òní ni wọ́n kọ́ tó kù kékeré.
Ajá ilé kòkò jìnnà. Ajá ilé kòkò jìnnà.
Sọ́tán.
Bájá bá lé kòkò jìnnà, òkú òdì méjì lókè omi.
Ń pẹ́.
Ló bú lórúkọ apáta.
Níwọ̀.
Ẹ̀làgbọ́ lórúkọ apẹ̀tù. Láfíòyè lórúkọ apẹ̀bọn. Àtẹ̀tù. Àtàyà. Ẹ̀tara mọ̀ọ́dà.
Asárégúngí sárégúngí o, agungirigara agungirigara, àṣìlọ́ fi gbogbo ẹnu wọ́n sà. Adéforísọgbọ́n lọkọ tí wọ́n bá ń jẹ́ orí sádìmùlẹ̀, ọmọ mẹ́ta ló sì bí. Ìkan bínú wọgbó kò yọgbó lẹ́nu o, ìkan bínú wọlé kò dalẹ̀ láàmú. Ètò wàrà tèmi ò ní ṣe mí ní nǹkan kan. Ẹ̀rọ pẹ̀sẹ̀ntì gbígbóná ládìí ẹ̀yẹ́ yín bọ́ bá balẹ̀ adẹ̀rọ̀ ìrẹ́ ẹ̀rọ ẹ̀rọ̀gùn gbóná ẹ̀rọ. Ńgbà ọkọ̀ tá a sọ mọ́ pẹ̀lú ọ̀pẹ́ sọ mọ́ mi ìwọ ìwọ lẹ̀ kó wòkè òní lọ́ọ́ ráyè mọ́. Ilẹ̀ ilẹ̀ títí títí tí yí.
Ẹlẹ́bọ̀ká Ọ̀wàrà kàkà ewé ẹ̀gbọ́n ọ̀rọ̀ kàkà kọ́rọ̀ lẹ́yọ̀ nílé nílé bí ọrùn kíkà bí ọrùn kíkà àwọn wọn dín bá fọ́ ní kàǹkà wọ́n dín afọ́ ọ̀yẹ̀ká wọ́n dín afọ́ dọ̀fín ká oníkàǹkà ìjájá ọ̀yẹ̀ká ìjágbò ọ̀dọ̀fín ká ìjọ̀búkọ nǹkan mi lọ́gẹ̀dẹ̀ nǹkan mi láwùsá mi ẹgbẹ́ ọmọ kàyínká ìyá.
Ọ̀tọ̀ asálọ́lọ́ arìnlọ́lọ́ asakúbẹ́kúbẹ́ arìnkúbẹ́kúbẹ́ ó dé fáfẹ́sọ ọ̀dàrà tí jagun tiẹ̀ tí borí ayé. Ìtí ọba mọ̀gùn ń ò gbọ́dọ̀ jagun ọba tì, ìtẹ́ ìmùlẹ̀ ní mọ̀gùn ń ò gbọ́dọ̀ jagun ìmùlẹ̀ tì. Ilẹ̀ o ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkò lùlù ló ń gbẹ̀dú dasẹ́dẹ̀ pẹ̀lú tí gbé ní mi bí kàlùkàlù. Ńgbà ọmọ rẹ ti gbẹ̀mí gbẹ̀mí ẹran rẹ ní ìràwé òní dájọ́ ilẹ̀ kó sùn lókè ẹ̀pẹ̀. Ilẹ̀ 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 ilẹ̀.
Òdòdì.
Ó tiẹ̀ dá báyìí.
Ọmọ wọn kì í kú lójú ọwọ́.
Ewúrẹ́ dún ọmọ ẹ̀ ní mẹ́mẹ́. Ìwọ ẹ̀ẹ́jọ púpọ̀ ni. Ẹ kò mí lónìí, ẹ kè mọ̀. Lónìí tó fojú kàn mí báyìí, ikú tí ọ̀pọ̀ lórí.
Èmi Àjàyí ẹkùn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Èmi ò ní kú kíkú kankan.
Níwọ náà.
Àwọn fẹ́rẹ́ gẹ́gẹ́.
Ó yá, dáná ogun fún mi kọ́ jẹ́ ń yá. Gbọ́ mi ìjà kaná kọ́ jẹ́ ń bá wò. Sọ̀rọ̀ ti wọ àtẹnitọ́ ọwọ́ àgbà alẹ̀ ẹ̀ẹ́jọ púpọ̀ lónìí.
Irọ́ lọ pa.
Lẹ́mìí rẹ.
Ẹnìkan gidigidi pa gidigidi, ẹnìkan gidigidi pa gidigidi. Bàbá wa ní amóni.
Ẹ gbé gbogbo ẹnu rẹ sọ. Ìṣẹ́lẹ̀ mi sẹ́ kí n tó mọ fádá. Ìyá mo jẹ́ kí n tó mọ̀ bọ̀ nígbà. Mo ṣiṣẹ́, mo jìyà kí n tó rẹ́rù tèmi dì í ní ọlọ́fínra. Ó dín bá fún wọn lẹ́fẹ̀ẹ́. Wọ́n ní ẹ̀bùn mi kẹ́lẹ́. Ǹjẹ́ jẹ́ tẹ́ jẹ gbogbo ẹran lẹ́sẹ̀ lè jẹ́ alágẹmọ. Wọ́n lọ kọ̀rọ̀ kò sẹ́ jẹ bẹ́ẹ̀. Ọ̀sọ́kùn òní gbóná títí kó jẹ́ èpo ẹ̀rùn. Ajẹ́kọ̀ọ́ rorò kó jẹ́ èpo ọ̀bọ̀. Gbogbo ara ayé ń lè wọ̀ ọ̀pọ̀lọ́ bàbá mọ́ ọ̀pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan ní mí.
Irọ́ ni.
Ilẹ̀.
Òdòdì.
Ilẹ̀. Ilẹ̀. Ẹ̀yin tó la yẹ o. Ilẹ̀ títí títí títí. Ìràwọ̀ ìdájọ́ lè tó wọ́. Ọ̀ lè ta sí yọ́mọ èrè náà ni. Yọ́mọ èrè náà ni. Fọwọ́ tẹsẹ̀ ńlá ń wọgbá. Bọ́mọdé bá sùn tọwọ́ rẹ̀ bọ́ ni. Bàgbàlagbà bá sùn tọwọ́ rẹ̀ bọ́ ni. Ilẹ̀ títí títí tí yí. Ìràwọ̀ òní dájọ́ lè kó tún lókè. Orí yín wa burú ni. Ẹ̀ẹ́dẹ́ ni ẹ kò ní. Èmi mọ̀ ni. Èmi pàkúrú làkúrú ọlọ́kúrúkúrú jagun. Èmi ọ̀ṣà tí gbẹ́nu atẹ́gùn jọ̀yàn wàìwàì. Ewúrẹ́ mi sojú bẹ́lẹ́ tí ọjà lédè ǹgẹ̀mí tutù lẹ́yìn ògbóná nú èmi àkìdí aláṣejù bomi gbóná ni. Èmi ò bí bí ọkùnrin. Bẹ́ẹ̀ bá mu wá lákọ̀wò ní dà padà fún yín lóbi. Ẹ tá bẹ́ẹ̀ kù. Adé yín.
Ìkánjú ò ṣe é ló gbà o. Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o.
Ẹ̀yin ọmọ ìdá. Mọ́lẹ́wà. Ẹ bá mi.
Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o. Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o. Ojú ọ̀rọ̀ kò ṣe é gbọ́.
Ẹ rí inú ilé wọn lẹ̀ ń wò lọ́kàn. Ẹ wọnú ibẹ̀ lọ. Kẹ́ ẹ lọ rè mú àrẹ̀mọ àtàfẹ́sọ́nà rẹ̀ jáde wá fún mi. Ọ̀yà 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 káre.
Gbígbẹ nígbẹ ìlà tó bá ga jò nírè lọ yíyó di gígé lulẹ̀. Ìwà rere lẹ̀ṣọ́ ọmọ ènìyàn, kò ṣeré nínú ìwà jàǹdùkú jàgídíjàgan ẹ̀tẹ́ nígbẹ̀yìn aláṣejù o. Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o, ẹ̀jẹ̀ àgbọ̀nrín o, ẹ̀jẹ̀ àgbọ̀nrín o.
Àrẹ̀mọ, fọkàn ara rẹ balẹ̀, kò séwu. Àwa wá gbà yín là ní àwọn òní nǹkan kan fi yín ṣe. Ọ̀yá, ẹ̀yin ọmọ ìlú Oyangi yá.
Òòṣà fúgẹ̀dẹ̀ o. Òòṣà fúgẹ̀dẹ̀ o. Èyí ti ṣe tọ́wọ́ tá fi bà mí. Tí obìnrin lásánlàsán fi wá rẹ̀ mí mi gbàjábútẹ́ báwọn.
Ìwọ ló fà á. Àìbọmi níjọ́ mẹ́ta sẹ́yìn ní kò jẹ́ kí n sọ àṣírí tí ó ṣẹlẹ̀ níjọ́ mẹ́ta síwájú fún ọ.
Ó ti yé mi, ṣùgbọ́n o, ibi tí ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n owó afọ́jú bá ti sọnù, ibẹ̀ lọ́pọ̀ ọwọ́ rẹ̀ ti ṣòro. Òòṣà fúgẹ̀dẹ̀ o, mo fẹ́ gba ẹ̀mí ọmọbìnrin padà.
Eyín ò lè akọ àpájí tí ń bẹ lọ́wọ́ rẹ ẹ̀ẹ̀mẹ́ta níṣẹ́ rẹ, àmọ́ tí wọ́n bá fi lè pọ́ lẹ́ẹ̀kẹta, ó kú gbénu o.
A jẹ́ pẹ̀lú ewu ni mo wà nú o, torí àpájì ti ṣiṣẹ́ lẹ́ẹ̀mejì, tí wọ́n bá tó mi pa báyìí ẹlẹ́kẹta nu o. Òòṣà fúgẹ̀dẹ̀ o, abu àpájí tó ń sọ pa ẹ̀, ibo ló wà gan?
Ó ń bẹ nínú òrù. Nínú àpò agbára bàbá rẹ. Tí bàbá rẹ bá kọ̀, tí ò bá fẹ́ fún ọ, gígí ní àṣírí agbára bàbá rẹ. Tó bá wá fẹ́ kú títí láé, àfi kó wá gbogbo ọ̀nà láti pa gbogbo àwọn tó mọ̀ sí rí agbára rẹ. Ìran ká ní gbẹ́nu tẹ́ yọrí.
Ìran ká ní gbẹ́nu tẹ́ yọrí.
Ìran èrè ní gbẹ́nu àbàtà garùn gàzẹ̀.
Ìran èrè ní gbẹ́nu àbàtà garùn gàzẹ̀.
Iná ní taná yìnrìnyìnrìn kákó.
Iná ní taná yìnrìnyìnrìn kákó.
Oòrùn ní tẹ̀pá lẹ̀kẹ̀ wọjà.
Oòrùn ní tẹ̀pá lẹ̀kẹ̀ wọjà.
Bí mọ̀nàmọ́ná bá júbà Ṣàngó.
Bí mọ̀nàmọ́ná bá júbà Ṣàngó.
Ìlànà ni.
Ìlànà ni.
Iná!
Iná!
Kí ló ń ṣe bẹ́ẹ̀? Ẹ dúró máa ń níbo ló ń mú lọ? Ọwọ́ ọmọ dùn lójútó mi. Òkè ti kọlù ọ. Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Àdó èwo? Èmi àtàdé ìdájọ́ relé.
Àdó wo? Àdó mi.
Bẹ́ẹ̀ni.
Èsì ọmọ àfàgbọ̀n. Òrìrì ọmọ àforújà. Gbádùn lé ńlá. Ìwọ tí wọ́n jẹ́ ẹ̀wẹ̀ kí ẹni sí orí. Ajayi.
Bàbá mi. Ẹ ń fojú àná ìwé òkú. Bẹ́ẹ̀ sì ni ẹ bá fojú àná ìwé òkú. Ẹ bọ́lá bọ́lá sọ. Ẹ fàdó lé lọ.
Ajayi. Èmi bàbá rẹ náà ló ń bá sọ̀rọ̀ báwọn. Àdó yìí pátápátá ó dòkú sáàrin ni ò ní ilé lọ.
Tó bá wá rí bẹ́ẹ̀, èṣù tó bá rí di ìgbà, igbó ní gbé o.
Òkú ìyá rẹ ò lè gbà lọ́wọ́ mi.
Èmi náà múra yín wá ni, òní lẹ gbà.
Adé afọba lọ́jọ́ tó bá ń sunkún pé wọn ọ̀lẹ́ nìkan, lọ́jọ́ tó bá ń sunkún ta ní ọba àṣèlú. Wọ́n ní bí ọba sọ̀tún tí ò sósì tí ò sásípa tí ò sí ìyálóde, tàlàbà máa pè lẹ́ni ọba. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, torí bí ọba sí ẹ̀yìn èyí tá à ń wí yìí kọ́ làbá máa wí. Àbá tí lè jókòó báyìí, ìlà yìí lo ìlà yìí lo òun lè pa àti payé gègé làbá máa bá kiri. Mo dúpẹ́ dúpẹ́ o, ẹ kú ọ̀rọ̀ yá, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ kú kìlọ̀ ọmọ bàjẹ́, ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́ gan lọ́wọ́ yín.
Kábíyèsí, ẹ nígbà tá a bá ń dúpẹ́ lọ́wọ́ ọrùn tó gbórí dúró, inú àtẹ́lẹsẹ̀ ò ní dùn sí i, toró ló gbé gbogbo ara dúró. Olódùmarè nìkan ni ẹ jẹ́ á dúpẹ́ fún, toró ń lọ bá tí jẹ́ kí gbogbo nǹkan ó ṣeé ṣe. Bí ò bá símọ́ Olódùmarè, gbogbo nǹkan tá à ń sọ pé ó ṣeé ṣe iná ò ní ṣeé ṣe. Ẹ wò ó, ẹ má jà dúpẹ́ lọ́wọ́ mi, Olódùmarè lọ́lọ́pẹ́. Ṣé ẹ rí i, mọ́lájọ́ ò ní dòdòdò kó ń lé ọmọ rẹ̀ lé o. Béwúrẹ́ bá jẹ lọ, ewúrẹ́ ó padà lé. Bágùntàn bá jẹ lọ, yóò padà lé rẹ̀ dandan. Èmi ń rebi mo ti wá. Ẹ tọ́jú àrẹ̀mọ dáadáa o, ẹ sì tọ́jú àfẹ́sọ́nà rẹ̀.
Nǹkan ò ní sí ọ, kò ní sẹ́mi wọn. Ẹ̀yọ̀ dàmí ẹ̀jẹ̀ mọ́ lọ, kábíyèsí.
Ìyá wa, rebi ẹ ti wá bíi ti bò ó. Kábíyèsí, gbogbo tí ọba ná wa tá a fi dáyà dúró pẹ̀lú wa ní àyíní ẹja sánà rẹ o. Àti pé ìyá wa, ibi tẹ́ ń tọ́ka sí gẹ́gẹ́ bí ìlú yín o, ààrẹ yín ní yín níbẹ̀, ó sì pẹ́ títí wọ́n fà parí iṣu hàn yín. Ẹ̀ sì jẹ́ dúró tì ànílẹ̀, kájọ pawọ́pọ̀, kájọ gbé ilẹ̀ kílẹ̀ yóò lè dà.
Ilé yín gangan lẹ wà yìí, àbí?
Gẹ́gẹ́ bí àwọn olóyè ṣe sọ, báwo ni ọba ṣe dùn tó kí wọ́n pé ilé ọba ni ilé ìyá ọba rẹ̀. Wọ́n bá ń gbáyùn nílé ọba, kí wọ́n máa gbáyùn nílé ìyá ọba. Bí wọ́n bá ṣẹ̀lù nílé ọba, kí wọ́n kàlù kẹ́kẹ́ nílé ìyá ọba náà, kí gbogbo wọn jọ kọ́mọlùbọ́ kájọ wà nínú ìlú tí bàbá wa forí wa sọlẹ̀ sí. Èyí ò ní ọba dà, ẹ̀gbọ́n mi. Máa padà bọ̀ wálé.
Kábíyèsí o, ẹ̀sánjórí mi ò wú. Ẹ̀ bíbẹ́ yìí àgbà náà lẹ ní bàbá dèlù aláìlẹ́ nìkan ìwà là á ní. Olódùmarè ti fààyè gbà mí bí mo wà lọ́hùn-ún. Wọ́n ti ṣe mí bí ọmọ wọn ò kó mi mẹ́rù torí pé mo fìwà kún gbà tí mo débẹ̀. Ẹ wò, wọ́n ti tulẹ̀ fún mi rẹpẹtẹ o. Kò síbi tọ́wọ́ já mi ò tó ń bẹ̀. Gbogbo ohun tí n bá fẹ́ pátá ní tó mi lọ́wọ́ ń bẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ tí wàá wì náà, mo rè ronú sí i torí èmi náà mọ̀ pé lé làwọn sinmi o.
Ẹ má ronú sí ẹ̀gbọ́n mi, bẹ́ẹ̀ bá lẹ̀ ronú sí bí ìgbà tí inú sì ń bí yín nù. Ẹ bá bẹ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n wa bá
Ẹ dákun, èyí olóyè ọ̀dà, mo ti gbọ́. Mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ ti gbọ́, ẹ ti gbà.
Mo ti gbà ó. Mo ti fara Ẹ mo tún jọ.
Ó kò yẹ ọmọ àgbà tí yá. 50 lẹ̀ sọ́ọ̀kù yìí lé egbọ́n. Alákòóta mìíràn ló kó wọn rojú ogun. Ẹ̀rìndínsúlé, ẹ̀rìndínsòde, ẹ̀rìndínsòkè ìgbẹ́ àárín méjì tó kù mọ́.
Léyìí tó túmọ̀ sí pé ogun kankan kò lè kó wa nù ìlú wa ìmọ̀.
Pínrín tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè àní ríbi ńlẹ̀ ìmọ̀ níwọ̀nba àgbà tí n bá sì wà láyé o, kò tó kò sọ
Ojú ogun láti máa lágbára, ojú ìjà láti máa kíkanjú, agbára rèé, Àjàyí rèé.
Ìdídàgbòlù Òṣègbó.
Òòṣà rèé.
Èmi Àjàyí Ẹkùndé.
Ọkùnrin rèé.
Mo dé tìkára tìkára.
Àjàyí ẹkùn ó dọ̀rọ̀ gọjígọ o, ó dòrìṣà, ó dẹbọra ńlá, páńkọ́pì ọkùnrin ogun, abániwọ́rọ̀ tá ò rí dá. Ojú ogun láti máa lágbára, ojú ìjà
Èmi ẹkùn rèé o. Ẹranko kẹranko tó bá lórí láyà ó wá dènà dẹkùn mí ń bùbá rẹ̀ kí n fàyà pẹ́rẹpẹ̀rẹ.
Ọkùnrin rèé, jàkùmọ̀ rèé. Kìkì oògùn, kìkì ká, kìkì agbára, Àjàyí ẹkùn ó dòrìṣà o. Ojú ogun láti máa lágbára, ojú ìjà láti máa kíkanjú.
Èèwọ̀.
Agbára rèé.
Èèwọ̀. Èèwọ̀. Ikú ò ní palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. Ògbólógbòó àjẹ́ kò ní gbóná títí kó mu mi ọ̀rọ̀. Bíjì bá jà yìí dọ̀yà sí mi. Afẹ́fẹ́ kan ò ní fẹ́ kó gbódìdì tí ewé. Ìjì kan ò ní jà kó dominú àgbọ̀nù. Ìwọ ta ni? Ẹ̀dùn ọ̀nà. Ta ni? Ta ni ọ́? Ẹ bọ́ra àbẹ́yàn. Kọjú sí mi, ojú lọ̀rọ̀ wà, ojúkòrò ìpojúkòrò jẹ. Akọni lọ pàdé. Àjàyí ẹkùn, ìwọ tún ni. Ẹ gbà mí. Òkú rí àbáyé rẹ. Ṣé òkú tó ti kú kan máa bá láàyè rojọ́ ni?
Alààyè ni.
Ọlápàjí.
Ẹ̀dá kankan ò lè pè mí mọ́ o. Torí pé kí ni bẹ́yẹ bá ti gbẹ́yẹ mi, tádò wọnú àdó, wọn ìkú mọ́.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀, ta lọ́kọ̀? Ta ló kọ̀rọ̀ sí ọ lẹ́nu tán níwọ̀ lọ lọ̀rọ̀ kọ́ ọmọ sọlọ ọmọ gan o. Níwájú ta ni? Àìtó oògùn là ń sọ́ndè mọ́rùn kí tinú ó gbénú kí tìtò gbé ta. Bọ́n bá ń yọjú sí mi nígbà àgbà yìí máa pa ọ́ ni.
Dákẹ́bẹ̀ ìgbàlàpọ̀ ẹnìkan ìpàwọ̀ bàbá ní amóni báyìí lálàá mú ẹnu ọ̀nà báyìí lọ́sẹ̀ bí pákó ojú ọ̀nà.
Àgbò rẹ̀ ń lérí lásán ni ò gbọ́dọ̀ kú gìrì sẹ́sù. Ó dín fáfọ́rùn mi là lọ́jọ́ ogun àjàkáyédè. Wọ́n kólé alára, wọ́n kólé ajérò, wọ́n kólé Ọ̀ràngún léèlà, wọ́n kólé ọwájàká onídàárara, wọ́n ló wá kulé tèmi mo nírọ́ ni. Ẹ gbọ́dọ̀ jáde nítorí pé.
Dákẹ́bẹ̀. Ìrọ̀ kánígbénú tẹ́ yọrí. Èrè ní gbénú àbàtà garùn gasẹ̀. Iná ní tẹ́lẹ̀ yedeyede kákó. Òrùn ní tẹ́pálẹ̀ tọwọ́jà. Bí mọ̀nàmọ́ná bá júbà Ṣàngó, Ìlànà ni o.
Àtàwọn tí ń.
Iná!
Yéè! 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 Ẹ gbà mí o.
Ọ̀rọ̀ gbọdọ̀gbọdọ̀ ní pààrọ̀ ìgbẹ̀lẹ̀. Sílẹ̀! Ẹ̀ àti òjì báyìí lọ. Ìwọ làwọn ẹtí lọ yìí lọ́nà. Akúdúkú ẹ lọ́nà ọjọ́ bẹ́ẹ̀.
Ìkánjú ò ṣe é ló gbà
Àní ọmọ ìtọ́jà.
Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o.
Ibi òrùn bá béèrè báyìí ní pati rọ́ọ̀tì. Ayé ló padà bọ̀ bí kọ̀ọ̀kan. Ẹ bá wá kí ẹ̀yin lọ pé èmi mọ sọ bẹ́ẹ̀. Sílẹ̀.
Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o. Ojú bọ̀rọ̀ kò ṣe é lọ́wọ́ èkùrọ́. Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o. Odò tó bá gbàgbé orísun gbígbẹ nígbẹ.
Ẹ bá tún kù gan-an, wọ́n máa ń lọ oúnjẹ kọ̀ọ̀kan.
Yíyó di gígé lulẹ̀. Ìwà rere lẹ̀ṣọ́ ọmọ ènìyàn kò ṣeré nínú ìwà jàǹdùkú jàgídíjàgan ẹ̀tẹ́ nígbẹ̀yìn aláṣejù o. Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o.
Ọkọ ìyàwó.
Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ̀jẹ̀
Èmi nu. Èmi Àjàyí ẹkùn.
Àjàyí, Àjàyí.
Ẹ tún fojú kàn lónìí nù.
Àjàyí.
Ẹ tó rẹ̀ dà àlàyé kankan.
Ẹ̀yin dákun má ṣe báwọn.
Ẹ̀yin gbàgbé.
Àjàyí.
Bá jáde bá lọ fún ọdún láyé.
Àjàyí.
Ẹ̀rọ ògùn ni.
Àjàyí.
Yé, ẹ gbà wá, ẹ gbà wá, ọmọ ọba, ọmọ ọba, aládùúgbò, ẹ gbà wá, yé, ó ti kú. Ẹ gbà wá, aládùúgbò, ọmọ ọba, aládùúgbò.
Àdìfadà, àní kí láàṣì sí ti ààrẹ ọba báyìí, àbí tó bá sàmù kábíyèsí tí fi ń fòkè jáwé lórí igi, orí igi láyẹ káwọn àjòyè ọwọ́ dákun, má jà wọ ọ̀rọ̀ yìí ràn mọ́ ń pẹ́ jù.
Ẹ wò mí, ṣe rọrọ tí ń bẹ ńlẹ̀ yìí, òkú gbòòrò ni. Ó sì tara ẹ̀ lọ́fà. Olúwo kì í rúkú, àpènà kì í sì yẹ̀kú wò. Òkú ò sì gbọdọ̀ gbénú gbòòrò kọ́tàdín.
Àdìfàlà, èyí tí ní tó ń fòwe bá wa sọ̀rọ̀ látòrọ̀ alára kábíyèsí ó yà kí là á ṣe sí i, àbí ó tún ní tòkú gbòòrò wo Adífálà, kábíyèsí ò gbọ́dọ̀ kú o, nǹkan ò gbọ́dọ̀ ṣe kábíyèsí o.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ ọba kì í ṣe ń tá a máa lo àdàbẹ́. Kékeré lásán tí ń sọba o. Adé ìṣẹ̀ǹbáyé ni ẹ lọ́wọ́ náà bí ó ṣe padà wà ní ìlú yìí láàrin ọjọ́ 5. Bí bẹ́ẹ̀ kọ́, ọba nìkan kí ó ṣàìsàn, gbogbo òlù lọ́rọ̀ ọkàn. Bẹ́ẹ̀ ni.
Gbàgà gbàgà, gbogbo àwọn tó sì lè lọ bá wa gbadé ìwà padà lágbádé wọgbó ti kọ́kọ́ pa. Ta ni ó wàá gbà wá báyìí o?
Ẹ wo èyí ìwà ṣe ní tá a máa ṣe wótòwótò hàn yín o, àfi ká tètè lọ wá àtúnṣe lórí rẹ̀ ni o, kò jù bẹ́ẹ̀ lọ o.
Kábíyèsí.
Kí a ní ṣe tí
Àjàyí, ìwọ ni.
Èmi ni.
Kí ló ń wá kíláàjì?
Mo wá rán ibi tí bàbá mi lọ ni.
Èmi ṣé ọlẹ́mi ni mo pa bàbá ẹni?
Kò tiẹ̀ tó pa. Ajákoro ọkùnrin bí èéfín ìbọn, ọkùnrin kẹ̀ò bí iná láàrò, èmi fúnra mi mo fọwọ́ ara mi pa bàbá mi.
Òkìlélú, ìwọ ló pa ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Àjàyí, ìwọ ló pa ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Sórí pé lórí ibú ọmọ ni ọ́.
Ọmọ ní ọ̀pá àwọn náà o, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ìwọ lọ rán ọ̀rẹ́ mi sọ́run. Kí wàá tọ́ tẹ̀mí tọ́ wá.
Mo fẹ́ ràn wọ́n náà bí mo rán bàbá.
Èmi ò tó mi pa. Ajá ò ní kìlì ìlí, bájá bá kìlì ìlí ẹnu rẹ̀ ọ̀sẹ̀ jẹ. Ológì ní tí ó dẹ̀sà kan àtọ́jú àtọ́mú ẹ̀ ní ọwọ́ mi. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Èmi mo wí bẹ́ẹ̀.
Ìran ká ní gbèrú ìtẹ́yọrí, ìrèrè ní gbénú àbàtà garùn gasẹ̀, iná a sì taná yedeyede kákó, òòrùn a sì tẹ̀pálẹ̀ kẹwẹ́jà, bí mọ̀nàmọ́ná bá júbà Ṣàngó, ìlànà ni.
Ìwọ.
Iná.
Níbo? Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Ilẹ̀.
Ewọ. Bàbá rẹ̀ ní amalakẹ́ lórí ewé adéwé amọ̀ ebe wẹ́rẹ́.
Níjó.
Kàmárọ̀ gidi gbàlá lòdù adòdò amọ̀ gbọdọ̀ sọ. Yẹ́ Àjàyí.
Ilẹ̀. Láńkúyẹ́ fún ọ tó ní tọ́jú òṣòro.
Àjàyí.
Èmi ni, èmi Àjàyí ọmọ ajákoro, ẹ gbà lẹ̀ bọ́ ọ bá délé kó o kílé, bọ́ ọ dọ́nà kó o béèrè ọ̀nà. Èmi ni, èmi Àjàyí ọmọ ajákoro, ẹ gbà lẹ̀. Ọjọ́ tí ejò ọ̀rọ̀ àtọjú bá fojú kanra, ọjọ́ náà lẹ́wà ojú bàjẹ́. Akínọlá, ó fojú kàn mí lónìí, ò tún gbáyé mọ́.
Ìwọ náà ti dé yìí. Mebí Àjàyí ọmọ rẹ ni. Àjàyí ọmọ rẹ ló yọwọ́ mi kúrò nú àwo ohun òpin wọn jẹun ayé mọ́. Òun ló rán mi lájú àrèmabọ̀.
Àjàyí mà ti ń dá nǹkan lẹ̀ nílùú Ìníyàngí. Àdó àpájí mi ti ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó ti ń fi dáràn ńláńlá. Ẹ̀mí àwọn ọ̀ràn mi ò gùn mọ́.
Ṣé bí a ṣe wá máa wo Ògìdì Olúran rẹ̀?
Ó yẹ ká wá nǹkan ṣe.
Ẹ á jẹ́ pé èmi rẹ̀ lájọ pawọ́pọ̀ tá a bá gbogbo tí ń bẹ lára rẹ̀ jẹ́.
N ta ṣe nù.
Bàbá mi.
Akínọlá. Akínọlá.
Bàbá mi.
Ọjọ́ bí àlá lójú rẹ̀.
Kò yé mi, bàbá mi.
Kíyèsí, ìran gidi ni. Bó o ṣe wà yìí, ìwọ gangan la fẹ́ bẹ̀ níṣẹ́ sí Àjàyí Ògìdì Olú ọ̀rẹ́ rẹ̀.
Láti lọ rí dẹ́kun agbára tí ń lò.
Ọ̀kàrẹ̀, mo fẹ́ kó o sọnù sí dáadáa. Àṣírí kan bẹ láàrin ìwọ àti Ògìdì Olú nígbà tẹ́ ẹ wà ní kéékèèké. Àṣírí ló lò tó farabalẹ̀ rántí dáadáa tó fi lọ gba ìlú oníyanjú lẹ̀ kúrò ní ìgbèkùn Àjàyí tí wọ́n wà, tá a sì dá Ògìdì Olú lẹ́kùn àbúrúkú tí ń
Àṣírí. Àṣírí.
Bọ́ọ̀dẹ̀dẹ̀ ọdún bí ìgbẹ́ nílùú ń rí o. Ara òrokùn, ara òradìyẹ.
Àsálà ni mò ń lá. Gbogbo ohun tá a bá fàárọ̀ ṣe, bálẹ́bálẹ́ Elédùà sì sọ́ dòru. Ó ti yé mi. Kò burú. Ah!
Akínọlá ọ̀rẹ́ mi àtijọ́, ọpẹ́ tí mo ti ń wá ọ gan ni o.
Mo mọ̀ pẹ́pẹ́ tó ti fi kú wá mi. Mo mọ̀ pẹ́pẹ́ tó ti fẹ́ rán mi síbi tó ráwọn òbí wa. Ẹ̀yìn, mo fẹ́ kó o rántí o. Kọ̀lọ̀kọ̀lọ̀ yẹn tó sáde ẹ̀dọ̀kú. Mo mọ̀ pé níjọ́ kan àtadìẹ àti kọ̀lọ̀kọ̀lọ̀ àtolówó adìẹ wọ́n pàdé lẹ́sẹ̀ ògbèjì.
Ọ̀kadì tí gbogbo ọ̀yàn ń yí ọ ọmọ láyà o, ó tún wá fẹ́ ṣe ara rẹ̀ rìn wá bùbá mi òní náà lọ́ra yé mọ́.
Dákẹ́ ń bẹ̀, gọ̀ǹgọ̀ rẹ tó ń kábì tó ń ká kòkó, ó ti ká odi ẹ̀yìn lónìí, ó ṣetán tí ó fàyà pẹrẹgẹdẹ.
Táǹkù jẹ́ fún ọ tó ní tọ́bi òṣòro.
Àjàyí o, mo múra rẹ wá ni.
Níwọ náà.
Bẹ́ẹ̀ ni, mo bọ́ mú nǹkan wá.
Ọ̀sáwò.
Mo mẹ́bùn wá fún ọ ni. Àjàyí o, wo ẹ̀jẹ̀ àgbọ̀nrín ni mo fi pè ló rẹ̀.
Akínọlá, ẹ̀jẹ̀ kí ló pè?
Mo mọ̀ọ́mọ̀ ni, ẹ̀jẹ̀ àgbọ̀nrín.
Ẹ̀jẹ̀ àgbọ̀nrín.
Ẹ kú kalẹ̀ o, ẹ̀yin ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá.
O ẹ kú oko.
Ṣé ẹ rí nǹkan mú bọ̀ bí?
A dúpẹ́ o.
Ọ̀rọ̀ tí ò tó kúkú ìdí ọ̀wà làmọ́ ọ̀rẹ́ mi. Elédùà ó sọ̀nà
Àṣẹ o. Àmọ́ Àjàyí, ọ̀rọ̀ kan tí ń gbé mi lọ́kàn tipẹ́ tí mo fẹ́ Ẹ̀yin, ó bá mi sọ̀rọ̀ kan.
Sáwò.
Ó ló fìdí ajá àgùn ńlá kan tó jẹ́ pé kò sóògùn tí ò lè bàjẹ́. Ó ló fìdí ẹ̀ hàn mí.
Lóòótọ́ lọ sọ.
Fún ọmọ pé béèyàn bá fi ó kan bàbá rẹ̀ lẹ́ẹ̀kọ́ lè jí bàbá ẹlòmíì gbà o.
Òwe ló kú pa, ọ̀rẹ́ mi ò ní pààyàn.
Àṣẹ o, ọ̀rẹ́ wa.
Bẹ́ẹ̀ sì ni irúwó ògiri wà báyìí ní mọ́ bẹ́ẹ̀ dùn o. Wọ́n fi hàn lónìí.
Ọ̀dà fi jẹ́ n farabalẹ̀ dáadáa gbọ́.
Ọ̀rẹ́ mi, ẹ̀jẹ̀ àgbọ̀nrín ni nǹkan náà.
Ẹ̀jẹ̀ àgbọ̀nrín.
Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ àgbọ̀nrín. Kò sí bí oògùn ọ̀hún náà sì lè gbóná tó. Kódà pàápàá kó sí àrọ̀nì lọ́lọ́rẹ́ ṣé wá látòdì ọ̀run. Téèyàn bá ní àǹfààní sẹ́jẹ̀ àgbọ̀nrín tá a sì dálúrú oògùn bẹ́ẹ̀, kúrákútà ẹ̀ pin, omi tán lẹ́yìn ẹja rẹ̀.
Bómi báyìí ti tán lẹ́yìn ẹja.
Kúrákútà rẹ̀ pin.
Kódà bí là fọwọ́ he.
Ọwọ́ ló kù báyìí tá ìmọ̀.
O ṣeun ọ̀rẹ́ mi, ó ti yé mi.
Má gbàgbé o.
Ọ̀dà.
Ọwọ́ òsì rẹ ni o fi sí, kó má bàa fi jẹun. Ẹ̀jẹ̀ àgbọ̀nrín mo pè.
Mo ti gbọ́, ẹ̀jẹ̀ àgbọ̀nrín.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, wọ́n fi ọkàn.
Olúwa mi, Olúwa mi, Olúwa mi,
Lóògùn ọ̀fẹ́. Lóògùn ọ̀fẹ́. Lóògùn ọ̀fẹ́.
Tó bá jẹ̀dé àrùn ọlọ́dẹ, ó ṣe tán àti lúwẹ̀ẹ́ nínú ata.
Mo ti pààyàn. Ó ní lọ. Ó ní lọ.
Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o.
Tọwọ́ tẹsẹ̀ ní rẹ̀ fọ́ gúre. Tọwọ́ tẹsẹ̀ ní rẹ̀ fọ́ tẹ̀tẹ̀. Àgbéjù mọ́lẹ́lẹ̀ wọ́n gbé kí ìdáná. Fúnra pẹ̀lẹ́. Yé! Ah! Ah!
Ẹ̀jẹ̀ àgbọ̀nrín o. Bẹ́ẹ̀ni bá gbòkèlè kọjá, ohun tó gbà yóò pòfóló. Bí a bá gbóhun tójú ni lọ, yíyọ níyọ ní lẹ́nu.
Ilé ayé ilé asán, ilé ayé ilé wàhálà. Gbogbo ohun tá a bá ń lé nílé ayé yìí, ẹ ṣe jẹ́ ká fẹ̀lẹ̀ wa. Gbogbo agbára yòówù tá a bá lè ní, tàbí gbogbo agbára yòówù tá a bá ń wá, ẹ jẹ́ ká máa rántí àwọn ọmọ. Nítorí pé bóní bá lọ, ọ̀la ń bọ̀. Tọ́lọ́run bá wá dé, ipò wo làwọn ọmọ wo wà? Ṣe bẹ́ẹ̀ rájákoro àtọmọ rẹ̀, ẹ rájákoro tó wá gbogbo agbára lọ́nàkọnà, ó wá agbára ẹkùn, ó wá agbára kìnìún, ó wá agbára gbogbo ẹranko. Nígbà tí ó bímọ ọ̀hún tán kọ́, ọmọ ìbànújẹ́ ló bí. Ẹ wò gbẹ̀yìn ọ̀rọ̀ àtàjákoro àtògúnlànà. Kí ni ìgbẹ̀yìn ọ̀rọ̀ wọn? Kí ni ìgbẹ̀yìn ayé wọn? Ẹ jẹ́ á máa rántí pé bóní bá lọ, ọ̀la ń bọ̀.